Stay updated and watch in high definition on Wumi Toriola TV. Turn on notifications, hit the bell icon, and select all to never miss a new movie.
Yé.
Kí ló ṣẹlẹ̀?
Wàá kọ Akọ́ládé Agbájélọlá, wàá kọ sígbà díẹ̀.
Ẹ ṣe jẹ́ kí n kọ Agbájé Sàlámì láyẹyẹ.
Ṣé o mọ mọ́tò wa?
Ah, very well.
Wàá gba Lambo lálejò.
Lambo!
Mo yọ, ṣé Bọ́lá ti wà ń bí ọ̀rẹ́ dì?
Wọ́n ṣe ní kí n kọ Dr. Sikiru Ayinde Barrister kan wá bracket late kí n fi wà in memory wọn.
Surprise!
What is her means of livelihood tó fi di wípé ó ń ra mọ́tò fún ẹ?
Ní gbogbo ara ẹ pátápátá, tí n bá ti rí bàdí ẹ bóyá dúró báyìí, omi á bọ́ lójú mi.
Kí ló ń pa yín lẹ́kún?
Tears of joy.
Èmi ni o. Ṣé rí bá tèmi gan wáyé, mo wá ganu sí ni.
Ẹ wá ganu sí.
Fọláwẹ̀.
Ẹ káàsán, tálẹ̀ béèrè.
Orúkọ tèmi ni Fọláwẹ̀ náà, Ìyáàfin Ọmọfọláwẹ̀ Akọ́ládé Agbájélọlá. Ìjẹ́ ẹ ṣe pálapàla.
Ẹni sùúrù. Màmá yín lẹ pupa ò máa ránkì.
Ó lè.
Màmá máa ránkì.
Ó lè.
Ẹ má gbà fún wọn, ẹ má gbà fún wọn rárá.
Kí ni right tó ní láti bọ́ síta láti máa lọ claim nǹkan tí mo fi tọrẹ ń ta?
Èmi ò lè dá mọ́tò yẹn padà, ìdí ti jẹ́.
Wá, ìdí tó jẹ́ yẹn tí ìdí yẹn ò bá jẹrà bá mi kọ.
Àjẹ́ ayé lásán lẹ́yìn, ọmọ àjẹ́ ọ̀run lèmi, ẹ kọ fún mi.
Má lọ sí gbọ̀ngàn ní kìje.
Má lọ bẹ́ẹ̀ tí
Ṣé ń gbọ́? Ẹ lọ kú dànù. Abẹ́ yín ti jọ. Ọkọ yóò la yín mọ́.
Àwọn SARS máa mú ẹ lẹ̀. Abẹ́ ẹ jẹrà. Máa lọ ọmọ òṣì.
Zamba dumba zamba dunda zamba dunda.
Ayé ayé jí gángan o, ọmọ ọlọ́fà gan. Ibi ò bá rí lórí dé, ìrìn àjò jì gángan sáré mọ́. Mo dé ọkọ̀ tó òṣì kò dára, kórí má fòṣì bẹ̀ wá wò dédé o. Àlọ́ òṣì kò sunwọ̀n, torí má fìyà dá wa wò. Ìbẹ́ni tó lẹ́sẹ̀ ló mọ ibi tó ti ń ta. Bẹ́ẹ̀ni wọ́n bàtà ló mọ bí ó ti ń ta.
Ẹ ó yáwó tán àti dá padà ọdún ọ̀ràn.
Ẹ máa yáwó báyìí, ẹ máa máa ṣe lẹ́yà ni.
Wọ́n máa sá kiri ni.
Tí yín máa yẹ̀ lẹ́nì.
Máa sanwó. Ọmọ bó ṣe ń gbowó. Ọmọ bó ṣe ń gbowó.
Yé.
Ẹ má lọ, ẹ má lọ bẹ́ẹ̀.
Wàláì ọ̀sìn wíńdí ìyá ẹ̀ ṣá. Ẹ wò yá wèrè ṣá. Tìyá ẹ̀ yí ẹ̀ lẹ́nu.
Àwọn mírì wọ́n sì.
Òun rè o, ìyá ẹ̀ rè o.
Ah ah ah.
Àwọn rè o.
Wàláì.
Ẹ rí wa ẹ sá.
Ẹ̀yin ń sábà wà. Ẹ bọ́ta, ẹ wá lọ ṣe lẹ́yà yín nínú ọjà.
Ẹ mú jáde náà, ẹ mú jáde, kò sá rárá.
Ẹ ṣáà wá lọ ṣe. Ẹ̀yin rà wá, ẹ̀yin ń sá. Why are you running? Why are you running? Nìṣónulé.
Ẹ gbowó tán.
Tiẹ̀ máa
Ọjà lọ́mọ.
Ẹ̀sìn tẹ sá fún yẹn, ẹ wá lọ ṣe lójú.
Tiẹ̀ máa lọ́mọ mi lọ́wọ́ lẹ́nì.
Ẹni ṣo, ẹni ṣo.
Ẹ máa bọ̀.
Mi ò sá. Mi ò sá, mo kàn hide ni. Mi kàn hide ni.
Tiẹ̀ máa lọ́mọ mi lọ́wọ́. Ẹnì ṣó, ẹnì ṣó, màá fún yín látẹ̀yìn o. Màá fún yín ní bàbá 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 slapping látẹ̀yìn o. Kẹ́ múfò o. Ẹ lọ ṣẹlẹ́yà nínú ọjà.
Kí náà
Rubbish ló ń ṣe náà. Ẹ̀yin ẹ gbé gbèsè sọ̀rọ̀, ẹ sọ gbèsè di fixed deposit.
Sanwó ẹ wá sá kiri ọjà.
Rubbish.
Ẹ sá kiri ọjà.
Ẹ lọ ṣẹlẹ́yà yín níwájú.
Ó dẹ̀ tún lòun ò
For real?
So torí pé mo wá print CV lọ́dọ̀ yín ló jẹ́ kẹ́ mú nọ́mbà mi. You must be very stupid. No, ṣé ti ya wèrè ni? No, ṣọ ẹ ṣí èrè ni? Ó rubbish wo nìyẹn? Tí bá ìyá dé cyber cafe yín yẹn, ẹ wò.
Yes, Sami, wàhálà tiwa, wàhálà tiwa, wàhálà wà.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Calm down. Kí ló ṣẹlẹ̀?
Ó pè mí nísìnyí. Ó sọ pé wọ́n ń wọ mọ́ mi láàrin ọjà. I don't even understand.
Wọ́n wọ́ ta ni?
Understand. Mọ́mísí.
Àwọn wo?
Mímọ́ wọn. Mímọ́ wọn.
Wọ́n wọ́ mọ́mísí.
Gbowó gbé kínní sókè. Jẹ́ kí gbogbo ayé rí wọ́n gbèsè ní ẹ. Hello, hello, hello. Màá gbá ẹ. Màá gbá ẹ. Màá gbá ẹ. Màá gbá ẹ. Báwo lẹ ṣe máa yáwó? Ẹ yáwó pé fẹ́ ṣe business ẹ fi lọ ṣòkú. Ṣé nǹkan gidi nìyẹn? Integrity yìí dà.
Ẹ sunkún.
Ẹ tún sunkún. Wọ́n fẹ́ kú ṣe yín ni. Wọ́n fẹ́ kú ṣe yín ni. Kò sí wàhálà. Hello, hello. Ará ọjà. Èrò oko. Ará oko. Ẹ wá wọ ní gbèsè.
Àwọn onígbèsè rẹ wá wò wọ́n o.
Ó màá gbá ẹ. Màá gbá ẹ. Màá gbá ẹ. Gbọ́wọ́ sókè, gbọ́wọ́ sókè náà. Gbọ́. Ṣé o sí? Ṣé o sí? No, no, no. Ó fẹ́ bá mi sọ̀rọ̀. Súnmọ́ mi. Mọ́mí yìí lọ ní gbèsè. Mọ́mí yìí ló jẹ gbèsè.
Má bá wọn jà, má bá wọn jà o. Má bá wọn jà o.
Hello, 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 tòótọ́ la ní ìyá. Àmọ́ ìyàwó ọ̀hún ṣe onígbèsè. Ẹ owó tó jẹ́ pọ̀, ṣé o lè lọ bèèrè lọ́wọ́ ẹ̀? Màá gbá ẹ, màá gbá ẹ wá. Ẹ̀bẹ̀ la máa sọ fún mi. Business là ń ṣe. Business là ń ṣe. Ó bá mi. Gbogbo alájà. Ẹ wá wọlé àwọn sọ̀rọ̀.
Gbogbo nǹkan máa ló yọ Ọlọ́run bí kò yọ ọmọ ayé.
Lóòótọ́ wọn ò lẹ́bi, ṣùgbọ́n tó bá rán ni níṣẹ́ ẹrú á fi tọmọ jẹ. Ṣé báwọn náà ní ìyá ńlé tó ṣe máa ń wo mọ́mì báyìí tó máa ṣe wọ́n bẹ́ẹ̀ tó máa embarrass wọn láàrin ọjà lójú gbogbo èèyàn láyé social media? Ọlọ́run ló mọ iye èèyàn tó ti máa record wọn bẹ́ẹ̀ yẹn.
Mami, kí ni nǹkan tó sún yín débẹ̀? Àti pé kí lẹ fowó ṣe?
Ẹ̀yin náà mọ̀rú ìyá tẹ́ni. Ẹ mọ̀ pé mi ò lè gbé ìgbésẹ̀ kankan láì ṣe pé ó ní ìdí pàtàkì. Mi ò ṣẹ̀ṣẹ̀ máa yáwó lọ́wọ́ wọn. Mo dẹ̀ ń san padà. Owó tí mò ń yá lọ́wọ́ wọn, òwò náà ni mo fi ń ṣe. Òun ni mò ń yí mọ́, ni mò ń yí mọ́. Tí mo bá dẹ̀ ti tajà mi, ìwọ̀nba èrè tí mo bá rí ń bẹ̀, òun náà ni mo máa ń sẹ̀ǹdì sí yín nígbà tẹ́ wà nílé ìwé. Eléyìí kan ò rí bẹ́ẹ̀ ni. Tó bá rántí ọjọ́ tó pè mí nípe pàjáwìrì. Ó jàre, mo ti ń bọ̀ wá dá yín lóhùn náà. Ẹ ọkọ mi, kí ló fẹ́ rà? Èló? Ẹ ó wà, ó wà, mo ṣẹ̀ṣẹ̀ ṣe náà ni ó. Jọ ní sùúrù fún mi, jẹ́ sáré gbé àmẹ́ni tó ń pè. Ọkọ mi Ajúwáyá. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ẹ irú ọ̀bọ̀n, mo gbúrò ọ̀bọ̀n. Ẹ kejì, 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 ọmọ mi ò dáhùn mọ́. Kejì, mo dáràn. Wọ́n ti yìnbọn fọ́mọ mi. Wọ́n ti yìnbọn fún kejì. Wọ́n yìnbọn. Wọ́n ti yìnbọn fọ́mọ mi. Mo dáràn.
Mọ́mì, mọ́mì.
Nígbà tí màá fi lajú, hospital ni mo lajú sí o. Àwọn èèyàn ò tiẹ̀ bá mi du ọjà tí mo gbé sílẹ̀ tí mo ń ṣọrọ̀ ajé. Èmi gangan gan ni wọ́n ń dù. Mi ò sì dá wọn lẹ́bi. Nígbà tí ara mi fi máa balẹ̀, gbogbo oúnjẹ tí mo gbé kalẹ̀ tí mo fẹ́ ṣọrọ̀ ajé lórí ẹ̀, gbogbo ẹ̀ ti bàjẹ́ tán pátápátá. Ṣé ni mo yí gbogbo ẹ̀ dànù? Òun ló fa gbèsè sí mi lọ́rùn o.
Mummy, ẹ sọ kí ni fún wa Ṣebí etí ti sọ fún wa bó ti jẹ́ pé à ń drop owó díẹ̀ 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 láti jọjọ ìṣòwò yẹn ò ti ní pè ní ṣebí àbá ti avoid.
It's okay, it's okay.
Ó kàn sọ bẹ́ẹ̀ ni. Kí ni mo fẹ́ sọ fún yín fún? Nígbà tí ṣe pé mi ò mọ̀ bí gbogbo wa ṣe jọ wà nínú ilé. Kí ni mo ṣe fẹ́ kó yín lẹ́mìí sókè?
Ó ti tó màmí, ẹ má worry, gbogbo ẹ má dà. Ṣọ́ọ̀pù gbogbo ẹ dà. Kò lè máa rí lọ báyìí, kò lè máa lọ báyìí. Àwọn èèyàn kàn ẹ́ nínú ọjà. Kò sí problem. But next time ẹ má sọ nǹkan bẹ́ẹ̀ yẹn fún wa. Ẹ má kàn máa rò pé gbogbo nǹkan lẹ lè máa dákẹ́ sí. Ẹ máa sọ fún wa, à ń ṣọmọdé mọ́. Ẹ wọlé kẹ́ wá lọ change aṣọ yìí kẹ́ wá kàn jẹ.
Wo ṣé wàá bá mi pè Bíọ́dún kí n tiẹ̀ lè dúpẹ́ lọ́wọ́ ẹ̀? Àbí tí ìbá ṣọpẹ́lọpẹ́ ẹ̀ báyìí nǹkan?
Mi ò wo, ẹ má worry, ìyẹn ò tiẹ̀ need, kò need. Ẹ̀gbọ́n mi sọ pé kẹ́ wá lọ wẹ̀, wá lọ wẹ̀.
Ṣáà bá mi dúpẹ́ lọ́wọ́ ẹ̀ o.
Òfin ajé.
Abíọ́dún, ó máa ṣeun, mo dúpẹ́. Ó rí gbogbo bó ṣe ń bò wá láṣìírí nínú ilé yìí. Ọlọ́run á túnbọ̀ máa bá mi bò wọ́n náà láṣìírí. Àṣírí ò ní tú láéláé. Ó ṣé, mo dúpẹ́. Wo ibi gíga tí wọ́n fúnra ara ẹ̀ ò fọkàn sí, Ọlọ́run á bá mi gbé ẹ débẹ̀ lágbára Ọlọ́run. Ó mọ̀ ọ́ lóore. Ó ṣeun.
Ẹ ṣé. Ọlọ́run á jẹ́ kẹ́ pẹ́ fún wa mà.
Àmín, àmín.
Ọlọ́run á túbọ̀ máa pèsè owó fún wa láti fi lè tọ́jú yín jù báyìí.
Àmín o.
Láfikún mà, kí Ọlọ́run pèsè owó fún mi kí n bá lè tètè wá mú ìyàwó mi sọ́dọ̀.
Oh, serious.
Ìwọ ló máa dẹ́ ń fìyẹn falẹ̀, kò máa sẹ́ni tó ń dì ẹ́ lọ́wọ́ mú báyìí o. Èyí tó ṣe pàtàkì ó ti ṣe, mọ̀ mi mọ̀ ọ́. Sórí gbogbo eléyìí tó kù, sẹ́rímọ́nì ni tó bá ti ya ẹ̀ wá mú nǹkan ẹ̀.
Ẹ ṣé gan ma. Tọ́, mọ́mì, ìlọ ti yá.
Ó dáa.
Yes ma, tí kejì bá dé, kẹ́ ẹ bá mi sọ fún pé mo béèrè ẹ̀.
Mo máa jíṣẹ́, máa jíṣẹ́.
Ẹ ṣé gan.
O ṣé ọkọ mi. O ṣé o.
Mọ́mì, mo fẹ́ sùn.
Ó dáa, kò burú.
Ẹ ṣé gan ma.
O ṣeun o. Mo fọlọ́run sìn ẹ́ o.
Yes ma, ẹ ṣé gan ma.
O ṣé o.
Wọ́n ní ká ṣiṣẹ́ nígbà tá a lágbára, ká lè bá a dá lágbára. Iṣẹ́ òun náà la ṣe títí tá a dàbí ọ̀lẹ yìí. Wọ́n ní ká gbìyànjú ká lè rere ìgbìyànjú jẹ. Gbogbo ìgbìyànjú wa ló tún wá já sófo yìí. Ìwọ Ọlọ́run, níjọ́ wo gan-an la fẹ́ bọ́ nínú ìṣẹ́ tó bá wa múlẹ̀ bí ẹ̀gbẹ́ iṣu yìí? Ìyá yìí náà ló ṣiṣẹ́ títí títí fún mi àtàbúrò mi tá fi dàgbà. Ọlọ́run, mà yọ wá nínú iṣẹ́ yìí o. Ó ti sú mi o.
Rẹ́nikẹ́jì, ṣebí ọ̀la ni interview tó lò fẹ́ lọ?
Bẹ́ẹ̀ni. Aago 8 àárọ̀ ni.
Aago 8 láàárọ̀. Mo ti fi ṣàdúrà. Ìwọ fọkàn ẹ balẹ̀, ọkọ mi. Sórí lílọ tó ń lọ lọ́la yẹn, iṣẹ́ tó ń torí ẹ̀ lọ yẹn, ìwọ ló máa ní. Lágbára Ọlọ́run, wàá bójú rere Ọlọ́run pàdé. Wàá dẹ̀ tún bá téèyàn pàdé pàápàá. Ọlọ́run á dàdúrà mi ládé. Fọkàn ẹ balẹ̀. Ìwọ ló ní iṣẹ́ yẹn lọ́la lágbára Ọlọ́run. Mo fẹ́ sáré rí ìyá Àjọkẹ́. Mo dé tán.
Ẹ má pẹ́ o.
Ajé tí ń ná ọba kúrò lórí ìtẹ́, ajé náà ló ná ìjòyè tó fi fò fẹ́ǹsì. Ṣiṣẹ́ ṣiṣẹ́ wa lọ́rùn ẹni máa jẹ́, ẹni máa jẹ́ wa ní bòójì o. Ajé máa nà mí o, mo délé òtútù ṣé tèmi nílé o, ajé kárílé. Ó yọ Ọlọ́run wa ló yọ Ọlọ́run, gbogbo nǹkan máa ló yọ Ọlọ́run, bí kò yọ ọmọ ayé, bí kò yọ ọmọ ènìyàn.
Ẹ wo, ẹ sanwó ẹ fa rè tèmi. Mi ò ní kẹ́ má tàrífà, ẹ má sanwó ẹ fa rè mi.
Sọ fún ẹ, Ọlọ́run, gbogbo
Èwo ni kò sanwó kíní kan?
Kí ló ṣẹlẹ̀?
nǹkan máa ló yọ Ọlọ́run.
Kí ló ṣẹlẹ̀? Kí lẹ pariwo yẹn fún mi fún? Ta lélẹ́yìí?
Wèrè alágídí.
Dábì lọ́rùn, ta lélẹ́yìí sẹ́?
Wèrè alágídí ló gbé ní ta lélẹ̀.
Kí ló ń pè ní alágídí?
Last week ló sì pààyàn mi báyìí, ó pa mí kó kú ni o.
Gbàgbé jẹ́ máa kí wọ́n lè máa gbé ọmọ rẹ̀ àtàdé wèrè alágídí. Wèrè tó ń dáṣọ àtọ̀wọ́ lẹ́yìn lọ.
Ilé bàbá mi ni. Ilé bàbá mi ni. Tẹ̀mí ló máa gbọ́.
Báwo ni ṣe ti rí wọn?
Ah, mo wò bí pé mi ò rí wọn náà ni, nítorí wọ́n ní pé kò sí nǹkan táwọn lè ṣe, pé àwọn ò nídìí mi bì báyìí.
Kí ló ṣẹlẹ̀?
Àwọn làwọn ò ṣáà níṣẹ́ táwọn fẹ́ fún mi ni. Ni mo fi ń wò pé bóyá tí bá bẹ́yìn sọ̀rọ̀, ẹ̀yin lè bá mi bẹ̀ wọ́n. Ẹ bá mi bẹ̀ wọ́n, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo nídìí iṣẹ́ yìí gan.
Ẹ fọ́ ni. Ọ̀gá mi ní kẹ́ máa lọ, ẹni kémi lọ bá yín bá wọn sọ̀rọ̀. Kí lẹ fẹ́ kí n sọ fún wọn?
Ẹ̀yin náà ní value bí báyìí. Tẹ́ ẹ bá ní value, wọn ò ní gbé yín sí bí báyìí. Mo fẹ́ jẹ́ kẹ́ lo influence yín kẹ́ fi bá mi bẹ̀ wọ́n. Mo máa ṣiṣẹ́ dáadáa. Mi ò dẹ̀ kí ń ṣo ní wàhálà.
Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́ o, anti influencer. Ṣé máa kúkú gbaṣẹ́ lọ́wọ́ mi? Kẹ́yìn lè jókòó síbi kémi dìde.
Ah, tẹ́ bá fi ṣoore fún mi, màá mọ̀ ọ́ lóore. Màá mọ̀ ọ́ lóore. Mo nídìí iṣẹ́ yìí ju gbogbo nǹkan tẹ́ ń sọ ìlú. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ ṣàánú mi. Ẹ ṣàánú mi, ẹ bá mi bẹ̀ wọ́n.
Kí n fi ṣoore fún yín. Kí n fi iṣẹ́ mi ṣoore fún yín. Kò sí problem. Ẹ dúró síbẹ̀.
Ah, ẹ má sọ bẹ́ẹ̀, ẹ má sọ̀rọ̀ báyìí, ẹ jọ̀ọ́.
Welcome, sir.
Ah, how are you? Ah, arábìnrin, ẹ tí lọ ni.
Ah, mo tún wò bóyá tí bá tún bá wọn sọ̀rọ̀, obìnrin sóbìnrin, bóyá wọ́n lè bá mi bá yín sọ̀rọ̀ ní sà.
Bàtà mi sọ̀rọ̀, my secretary. So kó bá mi sọ̀rọ̀ pé, èmi ní OND, ẹ̀yin ní degree. You are not telling me that pé kó bá wọn sọ̀rọ̀. So ṣé kí ọ̀gá mi lè bàbá yín níbí báyìí? Kó lè gbàṣẹ lọ́wọ́ mi, kó lè bá sọ pé ẹ wà intelligent jù mí lọ. Is that what you're trying to do? I don't understand.
Ah, mi ní hùwà bí degree owner. Kì í ṣe pé mo mọ̀wé bẹ́ẹ̀ náà. Honestly, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ ṣàánú mi. Mi ì mọ̀wé bẹ́ẹ̀ ṣe rí mi.
Enough is enough. Bísí, tí má máa fi padà dé, tí bá bá woman yìí bíbá yìí, bí o fẹ́ fún iṣẹ́.
Sir. Madam, ẹ máa lọ.
Ẹ́
Ẹ bọ́ síta. Ẹ ṣáà gbọ́. Ṣé fẹ́ kí n pe security fún yín ni?
Ah, ẹ má ti pe security.
Ẹ ṣé.
Kò dá báyìí.
Ẹ máa lọ.
Obìnrin sóbìnrin kò dáa.
A ní ẹ máa lọ. Ẹ ṣé o.
Ká má pẹ́ dẹ̀ ọ̀gá máa rárá, ká ṣáà tètè kúrò ńbẹ̀ nítorí mo ní nǹkan tó fẹ́ ṣe tó pọ̀.
Wọn náà lẹ́jọ́ ẹ pọ̀ náà, adébẹ̀ yẹn sìn wá lọ ọwọ́ ẹ̀ ló wà.
Ah, ẹ̀gbọ́n, ẹ jọ̀ọ́ bá mi lò kíní yẹn jọ̀ọ́. Ẹ bá mi lò kíní yẹn. Hello sir. Sir. Ẹ ti dé bẹ́kẹ̀. Àní láti Ìkọ̀tún. Ẹ wọ mọ́tò. Ẹ sọ pé ẹ ń lọ sí Taiwo Hassan bus stop. Tẹ bá ti débẹ̀, tẹ bá dé Hassan bus stop yẹn, kẹ wá gbé bike, kẹ sọ pé ẹ lọ sí mọ́ṣáláṣí. Tẹ bá dé bí last bus stop mọ́ṣáláṣí yẹn, kẹ pè mí. Ẹ béèrè, ẹ bá débẹ̀ pè mí, màá jú ọ̀dọ̀ alàgbà yẹn fún yín, ẹ má worry. Alright sir.
Ọ̀ kí ló máa ń ṣe ẹ náà? Ọlọ́run sáà máa ṣàánú ẹ̀. Tó wà tí pásítọ̀ tó pọ̀ ju àjò wọn lọ. Kí ló ń ṣẹlẹ̀?
Má bínú, ṣé alàgbà tó ń ṣe ájò ṣẹ́ni máa mọ̀ ni? Ẹni tí mò ń sọ yìí ó confirm gangan gangan. Ó dáa ju àwọn tó kàn máa ń gbá tó kàn máa ń gbowó lọ́wọ́ èèyàn lọ.
Ẹ̀ẹ́
Ṣé ẹni tó wá ń ṣe ájò ṣẹ́ni máa mọ̀ ni?
ok, nǹkan tó ń try láti sọ ni pé owó ló ń jẹ́ mo bẹ̀rẹ̀ rí àbí òṣì ló ń jẹ́ ta ló fẹ́ tán.
Ó àlàyé. Ó.
Kò sí wàhálà náà.
Ah. Hello sir. Ẹ ti wà ní mọ́ṣáláṣí báyìí nísìnyí. Alright. Bẹ́ẹ̀ ṣe dúró yẹn, ẹ wo ọkọ yín, ẹ rí signboard kan bẹ̀. Wọ́n kọ WTC lára báyìí. Ẹgbẹ́ signboard yẹn ti rí bí woro báyìí ní ibẹ̀ yẹn. Ẹ ok, ẹ gbàbẹ̀, ẹ ti rí. Ilé yẹn wọn ò kún báyìí, upstairs ni wọn ò kún rárá rárá rárá. Tẹ bá ti bẹ̀ ẹni ẹ̀ ń béèrè alàgbà. Ẹni ẹ̀ ń béèrè alàgbà. Láti ibi tí mo ti sọ pé signboard wà yẹn, WT ó wà lára signboard yẹn báyìí. Ẹ wá gba ẹ̀gbẹ́ kọ́nà ni. Ẹ iwájú ẹ̀ gangan ẹ ti upstairs yẹn bẹ̀ wọn ò kún rárá. Ẹni ẹ̀ ń béèrè alàgbà. Ẹni látọ̀dọ̀ Bọ̀sùn. Alright sir, alright sir.
Báàdì gan.
Pé mo ti múyàn lọ, mi múyàn lọ, màá ti múyàn èèyàn 17. Wọn ò dẹ̀ sọ fún mi pé bàbá yẹn ò ṣiṣẹ́.
Ẹ̀ẹ́ àwọn èèyàn wà nínú ayé yìí o.
Torí orí iṣẹ́ tí Ọlọ́run fi rán ní kálukú ọ̀tọ̀ọ̀tọ̀, nǹkan iṣẹ́ tí Ọlọ́run fi rán máa yẹn, òun nìyẹn.
Bọ̀ kéèyàn tó wá máa rírọ àwọn báyẹn, ó máa ń sọ wọ́n gan.
Ẹ torí ẹ ibi tèmi bá ti gbé ẹ débì kan, máa tẹ̀lé.
Bọ̀ lẹ́kọ̀ọ́ yìí, ó bá àwọn ìlú téèyàn ti máa rá àwọn kan bí Òṣogbo, àwọn òkè, àwọn ìlú tó bọ̀ lẹ́kọ̀ọ́ yìí, ọ̀gbẹ́ni wọ́n á ti gbá ẹ tán.
Àwọn olóòótọ́ ṣì wà, olóòótọ́ ṣì wà. Bàwọn onírọ̀ ló kàn ba nǹkan jẹ́, àwọn olóòótọ́ ṣì pọ̀ káàkiri everywhere.
Ok. Ọlọ́run á jẹ́ kẹ́ni yẹn rí tiẹ̀ ṣe ń bẹ̀ ṣá. Nǹkan tó wà ń bẹ̀ náà ni.
Mọ̀ tí ẹ̀ kọ́ owó mọ̀ tó bá ti rí alàgbà, alàgbà máa bẹ́ẹ̀ kọ́.
Ẹ̀ẹ́ ṣé yẹn náà tó ń change destiny?
Tí wọn ò bá kọ owó mọ̀ látọ̀run, tálágbà yẹn bá ti fojú kàn ẹ́, ó máa bẹ́ẹ̀ kọ́ sí next year.
Ẹ yà wèrè gan.
Ẹ lè máa play orin lọ sí i, ẹ lè play ẹ̀.
Àfà, báwo ni bọ̀bọ́ yẹn sóò chat ẹ̀ mọ́ ni? Kí ló sọ?
Bọ́ọ̀ yẹn rude jà, bọ́ọ̀ yẹn ti ń rude. Kò sẹ́ni tí ò lè pè lórúkọ. Akàn bá mi sọ, akàn ní ẹ̀ báwo ni.
Bọ̀ owó náà ló pa á pọ̀ náà. Ẹ jẹ́ ká mú tówó kúrò níbẹ̀ kó tó fi èjì sí i.
Ṣé tó kí n fẹ́ kọ fẹ́ jẹ màálù tí wọ́n fi màálù ní bọ́dà?
Ok, mo ti gbọ́.
Ta ló kàn nù?
Èmi ni sir.
Ìwọ ló kàn.
Bẹ́ẹ̀ ni sir.
Ó sọ.
Bẹ́ẹ̀ ni sir, bẹ́ẹ̀ ni sir.
Nọ́mbà kí ló wà lọ́wọ́ ẹ̀?
14 ni sir.
14. Ìwọ ló kàn lóòótọ́. So what is your problem?
Sir, ṣé rí mo yẹ wá sir, olórin ni mí sir.
Olórin ayé àbí olórin ọ̀run?
Hip hop ni mò ń kọ sir.
Hip hop. Okay. Ibẹ̀ lèrò pọ̀ sí jù. That is the abattoir of music. Okay, yes, go on.
Sir, mi ò lè parọ́ fún yín sir. Ṣé rí mo ti wá ń di orin ó ti pẹ́ gan sir. Bí mo ṣe wà yìí, mo ti ní singles bíi 40.
Singles. Oh, ní married pẹ̀lú ẹ̀.
Mo ti ní sir.
Singles lẹ máa ń pe orin. Okay.
Gbogbo bí mo dẹ̀ ṣe ń ṣe náà àwọn èèyàn gbọ́ mi. Ṣé rí irun tó wà lórí mi sir, mi lè parọ́ fún yín torí orin mo ṣe dá sí. Pé káwọn èèyàn tiẹ̀ lè rí mi, ṣùgbọ́n gbogbo bí mo ṣe ń ṣe náà, pàbó ló ń já sí. Àwọn èèyàn gbọ́ mi náà.
Ó máa já sí pàbó because ó rìn dáadáa. Anybody tó bá ń kọrin àbí tó bá ń ṣe tíátà, iṣẹ́ ayé lẹ̀ ń ṣe. So you cannot do without ayé. Wàá gbọ́rọ̀ ẹ lọ síwájú ayé, káyé má bàa yé sí ẹ lára. Wọ́n á lè jẹ́ káwọn nǹkan tí ò yẹ kó yẹ, ọ̀rọ̀ ẹ tó ti dàrú á dẹ̀ yé pérégedé. But you see, ẹ máa ń fẹ́ overtake ayé, ayé dẹ̀ wicked. But you are lucky. Àwọn ayé tó ti wá rí ìfà ẹ̀ wá bá bàbà tí wọ́n jẹ́ overseer gbogbo ayé. So there is solution to your problem. Another advice, bí bàbá sọmọ, irun ẹ̀ yìí ti pọ̀ jù. This is what they call bògómọ́lẹ̀ style. Tẹ́ bá ti bẹ̀rẹ̀ hip hop báyìí, àfi kẹ́ ṣerun bí wèrè ni. I don't know, mi ò mọ combination tẹ ní ẹ̀yin àti irun kẹ́ máa ṣerun anyhow. Mọ́mí ẹ̀ sọ ẹ̀jọ̀ ẹ má bínú. Ẹ̀yin ló máa kàn next. Elé, elé, ò ní rí bàbá lẹ́nu. Let's go. Ẹ pẹ̀lẹ́ mọ́mí.
Ẹ ṣé.
Ajé tí ń ná bá kúrò lórí ìtẹ́, ajé náà ló ná ìjòyè tó fi fò fẹ́ǹsì.
Ẹ sùn. I'll be back.
Ṣiṣẹ́ ṣiṣẹ́ wa lọ́rùn ẹni máa jẹ́, ẹni máa jẹ́ wa ní bòójì o. Ajé máa nà mí o, mo délé òtútù ṣé tèmi nílé o, ajé.
Olóòfẹ́ yọ ìran rẹ kúrò nínú ìṣẹ́.
Bẹ́ẹ̀ ni sà.
O fẹ́ bájé jẹ, o fẹ́ bájé mu, o fẹ́ bájé ṣọ̀rẹ́, bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ ni sà.
Yìí ẹ kú àlejò, farabalẹ̀, fọkànbalẹ̀, fọkànbalẹ̀. Yóò ajé o, ajé o, gúgú nísọ̀, ajé o, ajé tí ń nọmọ tí ń nọ yeye, anàgbàlagbà tara pòròpòrò, ajé tí ń nọba kúrò lórí ìtẹ́, tí ń nà jòyè, tí fi ń sáré jẹlẹjẹlẹjẹlẹjẹlẹjẹ káàkiri láàrin ìlú. Ajé, mo mòfin rẹ o, ajé má nà mí, ajé, ajé má nà mí, mo mòfin rẹ o. Ilé olùtú ló wà yìí, ó di dandan kí n tó ń wá kó tẹ̀ ọ́ lọ́wọ́. Jẹ́ ojú rẹ̀ wọ́n là dádó bẹ́ẹ̀. Ó dà, ẹ̀yin mélòó lẹ wà nú ẹbí yín?
Àwa mẹ́ta péré ni. Èmi, àbúrò mi àti màámi.
Zum zum. Ó dà náà, ó jẹ́ wípé ìgbésẹ̀ mẹ́ta péré ló máa gbé.
Ìgbésẹ̀ mẹ́ta.
Bẹ́ẹ̀ ni. Ṣé bó ṣe tán àbó ṣe tán?
Ẹ wò, mo ṣetán. Ẹ wò, mi ò fẹ́ jẹ́ kí àrọ́mọdọ́mọ mi tòṣì. Mo fẹ́ lówó, mo fẹ́ lọ́lá, mo fẹ́ yọ ìrandíran mi kúrò nínú ìṣẹ́ àti òṣì. Mo ṣetán.
Ṣé ẹ gbọ́? Zoom. Ṣé ẹ gbọ́? Sabrina Kabira. Zoom. Sabrina, Sabrina. Ọ̀dà. Tẹ́wọ́ gbàre. Zoom. Ọ̀dà náà. Wàá wá aṣọ ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta wá fún mi. Ṣóyé?
Bẹ́ẹ̀ni sá.
Ìgbésẹ̀ àkọ́kọ́, ṣó o lè rí irun wèrè wá fún mi?
Tèmi lè máa gbọ́ sẹ́, tèmi lè máa gbọ́. Tẹ́ ẹ̀ bá gbọ́ tèmi, ìjà ni. Tèmi lè máa gbọ́. Tèmi lè máa gbọ́ sẹ́. Tẹ́ ẹ̀ bá gbọ́ tèmi sẹ́, ìjà ló máa di. Ìjà ni. Ìjà ni.
Cab. Cab. Are you going there? Agbátikuyo.
Tèmi ló máa gbọ́. Tèmi ló máa gbọ́. Ìwọ ni. Tèmi ló máa gbọ́. Ìwọ ni Boko Haram. Ìwọ lọkùnrin dúdú tó ní ìwòkèrè dúdú. Ìwọ ni àbí? Ìwọ lọkùnrin dúdú.
Ayé, ayé Jì gángan o, ọmọ ọlọ́fà gọ̀. Ibi ó bá rí lórí dé, ìrìn àjò jì gángan ṣẹ́gun.
Ọkọ mi, kí ló ṣe ẹ́?
Kò sí nǹkan kan.
Kò sí nǹkan kan. Báyìí tó ṣe máa sọ pé kò sí nǹkan kan tó ṣe ẹ́. Kò wá òkè o, kò wá òkè. Ó wá òkè ni lomi wà lójú ẹ̀ ló ń sunkún. Ó wá òkè ni mo wọlé títí tí mo fi wọlé, o ò mọ̀, mo pè é títí o ò mọ̀.
Ṣìkẹ́mi.
Ó wá òkè, má parọ́ pò wá òkè, kí ló ṣe é tó sunkún?
Ọlọ́run ò ní jẹ́ kí èmi rogun ẹkún. Ẹkún bíi ti báwo? Wọ́n ní nǹkan kò ṣe mí. Ẹkún bíi ti mi ò fẹ́ o, mi ò fẹ́ gbogbo eléyìí o. Mi ò sunkún, òde fi mí sílẹ̀.
Ẹ wo, máa wọ́n tiẹ̀. Èmi ti mọ nǹkan tó ṣe. Ṣé nítorí ibi tó o lọ tó jẹ́ wípé iṣẹ́ tó wá ló bọ́ sí, ṣóun ló wá ṣe sọ̀rọ̀ ẹ̀dẹ̀ lẹ́kùn báyìí? Fọkàn ẹ balẹ̀. Sórí Ọlọ́run ọba tá à ń sìn, òun ló mọ ìgbà àti àkókò, ìgbà tó máa yọ̀ǹda iṣẹ́ tó máa pín ẹ, tó máa tẹ́ ẹ lọ́rùn, tó máa pèsè owó rẹpẹtẹ fún ẹ tí wàá fi tọ́jú wa. Ìgbà náà ń bọ̀. Jọ ọkọ mi, má sunkún.
Mi sunkún sẹ́, ọ̀rọ̀ wà bẹ́ẹ̀ ni. Mo ní mi ò ké, ẹ dẹ̀ fi mí sílẹ̀. Ẹ fi mí sílẹ̀.
Ó sunkún lóòótọ́. Ọ̀rọ̀ ẹ yé mi. Jọ lówó orí mi, jọ jọ. Ọlọ́run á ṣe é. Ọlọ́run á ṣe é. Èmi ní ìdánilójú wípé Ọlọ́run á ṣe é. Á ṣe é. Jọ fọkàn ẹ balẹ̀. Má sunkún mọ́. Àní rọ́rọ̀ ẹ̀ kú o. Jọ.
Ah, wọ́n dín kí lélẹ̀? Kí ló tó ṣe báyìí? Má ṣe rẹ.
Kejì, kí ló dé tó ṣe gbá mi lọ́wọ́ bẹ́ẹ̀ torí mo fẹ́ jẹ rice?
Orú nonsense wo nìyẹn? Ṣé ìwọ ló bu oúnjẹ síbẹ̀ tó lọ ń ṣe tó lọ ń jẹ ni? Ah, orúwa wo nìyẹn?
Mo bó ìgbẹ́wọ́ mi dànù torí rice.
Dẹ́nu lọ jàre, oúnjẹ ṣì kùnú pọ̀ tí ó bá dẹ̀ tó ẹ̀ṣẹ̀ bá ṣì ní rice tútù.
Kejì, mo rice kékeré tó gbé fún mi pé kí n jẹ, wá bu èyí tó pọ̀ sínú kúlà. Ó bu rice tó pọ̀ sínú kúlà, ẹ̀wọ̀n tó fi sínú pot fún mi. Ó fẹ́ lọ fún yàn níta ńgbà táwa nílé òtẹ̀ tí.
Ó mà ṣe o, wọ́n sì tètè gbé wáyé. Afẹ́ni pé mo sọ fún ẹ pé ara ń dùn mí. Afẹ́ni pé mo ti mọ̀ nǹkan tó ń ṣe mí. Mo ti mọ̀ pé gbogbo ọrùn ló ń rò mí, gbogbo ẹsẹ̀ ló ń dùn mí.
Wọ́n dìde o. Ó ṣe o Jésù, ara mi ti lé kéké, ara mi ti lé, ara mi ti lé, ara mi ti lé, ara mi ti lé.
Káàbọ̀ sí ìpele kejì nínú ìrìn àjò ajé o. O ò ní lè lọ ilé lálẹ́ yìí o.
Ha, sir, mi ò sọ fún wọn lé pé mi ò ní wálé. Mo kàn sọ pé mò ń bọ̀, wọn mọ bí tí mo lọ.
Gbọ́wọ́, láago 1 òru òní, o gbọ́dọ̀ fi ẹní ajé sùn lóríta ọlọ́kọ̀ ìrìn àjò ajé. Òun ni ó gbé wo àti àwọn tí ìrìnjọ payín pọ̀ lọ́ọ̀lù ajé o. Lọ bá jàǹjà kó o sọ fún wípé o wà nínú àwọn tí ó rìnrìn àjò ajé òru òní. Àbí òye?
Tí yé mi sá, ṣe sá.
Zu zu zu.
Irọ́ ni. Wọn ò mọ̀ pé bọ́tà ò kì í ṣe oúnjẹ ọ̀bọ. Wọn ò mọ ẹni wọ́n á lọ fún ẹ salad. Ah, mo jẹ́rìí ẹ̀. Ṣé gbogbo èèyàn wá? Wọ́n mọ̀ pé ọmọ Yorùbá gangan ni ẹ, àmàlà ló lè ṣe. Ó tún lọ wọ́ láti fi jẹ.
Ṣìkẹ́mi.
Ó máa kọ̀lẹ̀ padà, máa kọ̀lẹ̀ padà.
Dúró, mo wọnú yàrá yín nìsín, mo rí pé mi ò rí kejì ẹ̀gbọ́n ẹ̀. Kò í wọlé nídàá ẹ̀.
Mummy, wọn ò tí ì wọlé, èmi náà dẹ̀ ti pè wọ́n, but nọ́mbà wọn ò lọ. Mo mọ̀ pé torí pé kò síná láàárọ̀ ńgbà tó máa jáde ni, so bóyá bátìrì wọn ti lò.
Ẹ kì í wá rìn báyìí, ilẹ̀ ti ṣú.
Bóyá kí n lè pe àwọn ọ̀rẹ́ wọn.
Bá mi pè wọ́n, bá mi pè wọ́n. Ọlọ́run má jẹ́ àdárùn nídàá yìí.
Mummy, kò sí wàhálà, ìfọkàn ìbàlẹ̀.
Ó dáa, ṣáà pè wọ́n, pè wọ́n nídàá yìí, ilẹ̀ ti ṣú.
Zamba dumba zamba dunda zamba dunda.
Ayé ayé jì.
Ọ̀yá, ẹ bọ́ bẹ̀. Ẹ̀tẹ́ ní ajé. À bó tí mo sọ ìmọ̀ ẹ̀ ṣe mọ̀ ń pe àwọn àjọ̀nú sọ̀kalẹ̀ ni. Ẹ̀tẹ́ ní ajé. Ẹ máa fọkàn gbàdúrà. Ẹlẹ́dàá mi má jẹ́ ń sunrun òṣì lórí ìta mẹ́ta lásán. Ajé ni mo pè. Ajé. Ẹ fọkàn yín balẹ̀. Èmi ni àsìròkò.
Síroko. Síroko. Gbà tó ti rí gbogbo kọ́lọ̀kọ́lọ̀ yọ yẹ kó mọ̀ pé àwa la tó bẹ̀ láti ṣe bẹ́ẹ̀ ládùúgbò yìí. Àwọn kọ́sítọ́mà dádì ni bàbá ló rán wa wá.
Fẹ́ ṣe wọ́n jàmbá tẹ́lẹ̀ ni.
Ẹ má ṣe wọ́n jàmbá, àwọn kọ́sítọ́mà wa ni wọ́n.
Ẹ̀dẹ̀ sọ pé wọ́n ṣe àwọn kidnappers.
Síroko, ṣé tó bá tiẹ̀ fẹ́ kidnap àwọn obìnrin mẹ́ta tí wọ́n tún ti bọ́ ṣọ́lẹ̀ yìí, ṣé position iná máa fi kidnap? Ẹ máa lọ sẹ́nu iṣẹ́ yìí tí bá ṣe tán máa rí as usual. So ẹ padà sí pòsí. Àwọn ilé náà ti dàjọ́nù, àwọn náà ti dà wọ́n ilé ẹ̀sùn. Ẹlẹ́dàá mi ajé ni mo pè, ajé sáré tètè kó wá fílẹ̀ mi ti ẹ̀sùn ẹ̀sùn. Ẹ má gbàgbé sùn o, oríta yìí náà àwọn àjẹ̀nú burúkú àmẹ́ ọba lọ rẹ̀ yín tẹ́tẹ́ ẹ lọ sunrun burúkú, ọlọ́màjà gbójú ń dójú kú o, ẹ máa fọkàn ṣàdúrà. Lékété gbà.
Ìpele tó kàn fún ọ́n sìn òun ni pé wàá lọ wábi tí wọ́n ti ń ṣe ohun ayẹyẹ, wàá lọ wá àjẹkù gbajúmọ̀ mẹ́wàá, wàá lọ wá wá fún mi. Àmọ́ o rí i dájú pé ojú rẹ ló ṣe bẹ̀rẹ̀ sí í jẹ́ o.
Oúnjẹ àjẹkù gbajúmọ̀ mẹ́wàá. Okay, sir.
Next. Zoo. Mo bá ẹ yọ̀.
Lọ́n ṣeun.
Kú oríire.
Ẹlẹ́dàá mi ṣe o, ṣe.
Èyí tó kágbá gbogbo rẹ̀ ìpele kẹta fún ọ. Omi ajé rè gbà. Owó sí ẹni ò fi gbà. Bó ṣe wà lọ́wọ́ ẹ̀yìn. Ajé ògúngúlú sọ. Wàá lọ wá omi tó fi wẹ̀ tó ti gbélẹ̀. Tó bá kù wákàtí 2 kí aago kan lù, wàá da omi ọwọ́ rẹ yìí, wàá dà sínú omi tó ti gbélẹ̀ láti fi wẹ̀. Gbogbo ohun tó bá wùn ẹ́ lọ́kàn ẹ̀, wàá máa ṣe ládùúrà sí i. Tó bá di aago kan gẹ́rẹ́gẹ́, wàá fi wẹ̀. Lẹ́yìn èyí, wàá máa rájé lò, ajé abẹ́ ẹ̀ gbé, wàá máa rájé ránṣẹ́, ajé di tiẹ̀.
Ṣe ṣe.
Pa òfin ajé mọ́ o. Pa òfin ajé mọ́ o.
Bẹ́ẹ̀ni sà.
Pa òfin kí ni mo wí?
Òfin ajé mọ́. Ṣe sà.
Kú oríire.
Ṣe sà. Ṣe mo dúpẹ́ o. Ẹ ṣé o. Ẹ ṣé o. Ẹ ṣé o.
Ẹ ǹlẹ́, ẹ kú ojúmọ́. Ẹ jọ̀ọ́, láti ìrọ̀lẹ́ àná lẹ ti kúrò nínú ilé. Níbo lẹ sùn o?
Ẹ má bínú, ó yẹ kí n sọ fún yín pé mi ò ní lè wálé lálẹ́ àná. Àmọ́ èmi náà rò tẹ́lẹ̀, ọ̀dọ̀ àwọn Deborah ni mo wà.
Ẹ́ Deborah èwo?
Deborah kan náà.
Deborah ọ̀rẹ́ ẹ̀ kan náà tí mo mọ̀.
Bẹ́ẹ̀ ni mà.
Ni wọ́n sùn síbẹ̀.
Kejì, Kejì, níbo ló gbà lọ látàlẹ́ àná tó fi fi mọ́mì lọ́kàn balẹ̀? Àti alẹ́ àná títí di àárọ̀ yìí ni wọ́n ti fi ń pè mí. Níbo ló.
Dá lóhùn. Àbí kìí ṣe Deborah ọ̀nà rè? Ẹ́ ẹ ló Bùkún mi.
Hello ma. Ẹ káàárọ̀ ma.
Mo ṣeun ọkọ mi.
Ṣó ti dé?
Ó mà ti wọlé dé láàárọ̀ ìbáyìí.
Ọlọ́run ṣe. Ẹ jọ̀ọ́ máa, Deborah ńkọ́?
Deborah náà wà níbí.
Mọ́mí, ẹ jọ̀ọ́ bá mi gbé fóònù fún Kejì, mo fẹ́ bá sọ̀rọ̀.
Kí n gbé fún Kejì, ó dà ń gbà. Bùkún mi fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀.
Hello? Ah. Ó kọ́ sí fún ọmọ mi létí. Ah.
Mo rẹ́ni Kejì. Èmi ò mọ́jọ́ tó bẹ̀rẹ̀ gbogbo eléyìí o. Ó kì í ṣe ọmọ kékeré. Ṣé tó bá níbi tó fẹ́ lọ, tó dẹ̀ ní wálé wá sùn? Ṣé máa sọ pé o ṣe ṣe bẹ́ẹ̀ ni? Àbúrò ẹ̀ rèé, ó ti lẹ́ni tó ń tẹ̀lé. Ìwọ náà kì í ṣọmọ kékeré mọ́. Tó bá ti lẹ́ni tó ń tẹ̀lé, tó fẹ́ ṣeré lọ sọ́dọ̀ ẹ̀, tó dẹ̀ dandan pé kó sùn àsùnmọ́jú síbẹ̀, ṣé máa sọ pé ó pọ̀ jù fún ẹni? Torí Ọlọ́run ẹ fèmí lọ́kàn balẹ̀ o. Já máa mọ ibi tó ń rìn sí.
Ẹ má bínú ma.
Ẹ má bínú. Ó dáa.
Wá, kí ló dé? Gbogbo ọ̀rẹ́ mi lẹ mọ̀ ni, ó dẹ̀ ń ṣe kejì kejì. Ah, stop ẹ̀ now.
Ajé kórìíra àgbèrè, ó dẹ̀ kọ ìwọ̀sí. Ajé ò fẹ́ ìrẹ́jẹ. Ajé lòdì sí ìwà ìgbéraga. Paríparí gbogbo ẹ̀, Ajé kórìíra ìwà ìdọ̀tí. Ibikíbi tí ẹ̀gbin bá wà, Ajé máa ń rìn jìnnà síbẹ̀ ni. Ẹ wá rí i dájú wípé ẹ̀ ń pọ́n Ajé lé ní gbogbo ìgbà. Tẹ bá dẹ̀ ń tẹ̀lé gbogbo àwọn òfin Ajé yìí, Ajé ò ní jìnnà sí yín láéláé. Bákan náà, ọ̀pọ̀lọpọ̀ ewu ń bẹ fún ẹnikẹ́ni tó bá tàpá sí àwọn òfin Ajé yìí. Ìjẹ́ a wá rí ẹni tó ṣetán láti tàpá sí àwọn òfin Ajé nínú yín kó nawọ́ sókè. Ní báyìí, àsìkò ti tó fún yín láti bá Ajé ṣọ̀rẹ́ ìmùlẹ̀.
Ẹ káàbọ̀, ẹ kú rìn, ẹ káàbọ̀ sílé Ajé.
Arábìnrin.
Ajé.
Níbo ló dà?
Èmi náà fẹ́ lọ bá Ajé ṣọ̀rẹ́ ìmùlẹ̀.
Ó mà ṣe o. O ò láǹfààní láti bájé rìn débi tí wàá bájé ṣọ̀rẹ́ ìmùlẹ̀. Onídùúró lásán ló jẹ́.
Ajé, èmi ò dúró fẹ́yàn kankan. Èmi ni mo lájé mi. Ẹ jọ̀ọ́ ẹ bá mi gbájé mi.
Ẹni tó ṣonídùúró fún ti wá gbájé, alájé ti wá gbájé ẹ̀.
Ajé, mi ò ṣonídùúró èèyàn kankan. Ẹ bá mi gbájé mi.
Èmi kọ́ ló ní dúró ẹ̀. Èmi mo lájé mi. Èmi kọ́ ló ní dúró. Èmi mo lájé mi. Èmi kọ́. Rọ̀ làwọn ni.
Ta ló gùn mí? Ibi mo gbọ́ mi sí. Àbí mo ń lálàá ni? Jẹ́ owó tó pọ̀, owó tó pọ̀, owó ìlà oòrùn, ìwọ̀ oòrùn, àríwá. Kò bọ́ sọ́dọ̀ kí kò dá, kí kò pọ̀, owó kò pọ̀, àríwá, kí gbogbo nǹkan tó dá kó máa ṣẹlẹ̀, kó máa ṣẹlẹ̀, kó máa ṣẹlẹ̀. Owó ńlá, owó ńlá, owó ńlá, kí ilé, kí ra mọ́tò. Kó bá mi, kí rí bá ti ṣe, kí kọ́lé ńlá, kí ra mọ́tò, gbogbo nǹkan ńlá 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 kó ṣẹlẹ̀ sí mi, èmi àtàwọn ẹbí mi, owó ńlá. Owó tó wà mí tí o, owó tó pọ̀, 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 ìwọ̀ oòrùn, ìlà oòrùn, àríwá, gúúsù, ọkọ̀ bàbá. Mi ò lálàá. Ṣé bíbí báyìí ni mo bómi sí? Ta ló wá lè gbé omi? Ta ló da omi? Bó ṣe ní kí n ṣe ni mo ṣe ṣe. Mo dáràn. Kí mo fẹ́ ṣe o?
Zoom. Zoom, zoom. Zabruta Chakina. Zabruta Chakina. Masters of the universe. Mo pè yín. Ah, Sabrina Shakira. Sabrina, masters of the universe, come down. Masters of the universe, ẹ sọ̀kalẹ̀. Ẹ sọ̀kalẹ̀. Z, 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 zoom, zoom. Z, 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 zoom, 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 zoom. Come down. Sabrina Zabira. Sabrina Zabira. Ẹ káàbọ̀. Ẹ káàbọ̀. Oh. Sabrina. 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 Zu. Hello?
Hello, sir.
Ó ti o. Kò possible. Bẹ́ẹ̀ ni kò possible. Kò possible. Ah, ọbẹ̀ yìí déédéé pòórá nú àwo. Ah, omi ajé. Omi ajé ò lè déédéé pòórá tí ò bá sí pé yẹn kan ló lò.
Rárá sir, bẹ́ẹ̀ ṣe ní kí n lò ni mo ṣe lò. In fact, mo make sure pé gbogbo èèyàn tí wọ́n lè lọ sùn kí n tó gbómi yẹn wọnú bathroom. Táwa ló lè lò ó?
Ẹlẹ́dàá ẹ nìkan ló lè dá ẹ lóhùn ìbéèrè tó béèrè yẹn.
Hello, sir. Hello, sir. Hello, sir.
Zoom, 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 zoom. Sabrina Kabira, Sabrina Kabira, Sabrina Kabira.
Mo dáràn, mo dáràn, mo dáràn, mo dáràn. Ta ló wà lómi? Ta ló lò? Ṣìkẹ́mi.
Ìrìn àjò yá, ìrìn àjò yá. Mẹ́ra.
Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ, lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ.
Hey, hey, e don happen, e don ṣẹlẹ̀. Ẹ wò.
Ẹnu ọpẹ́ wa ò mà nìkan o.
Mummy.
Kí ló ṣẹlẹ̀?
Àmì àdúrà yín ti gbà, ó ti ń gbà tẹ́lẹ̀, ó ti ọ̀rẹ́ sí máa gbà.
Ah, mo dúpẹ́.
Mi tẹ ẹ ní sùúrù, ibo ni kí ti bẹ̀rẹ̀ náà? Mummy, ẹ mọ̀ pé recently ni Bíọ́dún lórí iṣẹ́. Wọ́n fún nílé, wọ́n fún ní mọ́tò. As in 2 days ago, Bíọ́dún win the contract. As in, it's not a small contract o. Contract ẹ pé kò ní experience ẹ̀. Àwọn tó bid fún contract pẹ̀lú ẹ̀, àwọn tó jẹ́ pé level one ti ẹ̀jọ́ sí ní level kan náà, wọ́n kọjá ẹ̀. Bíọ́dún ló gbé fún. As in, mummy, ẹnu yà mí, ẹnu yà Bíọ́dún, orí ẹ ti fẹ́ dára sí ibi tínú ẹ̀ dùn dé. Ó wá ní pé kí lòun tiẹ̀ máa fi kọ́kọ́ show appreciation náà, Bíọ́dún fẹ́ kọ́lé fún wa. Yes, mummy. Bíọ́dún ti pe agent, ó ti sọ fún wọn pé òun ò fẹ́ àwọn eré àkọ́kọ́, choice location nìkan get ilẹ̀ sí. Ó wá ní pé kí lè yẹn tiẹ̀ tó ready, ẹ mọ̀ pé kán tó kọ́lé náà ó sì máa take time. Ó ní ká move, ká move kúrò bíbẹ̀, òun fẹ́ kọ́ mọ̀, òun fẹ́ kọ́ máa rí wa ní bíbá yìí pé bíbá yóò be fit wa mọ́, kò be fit status wa mọ́. So Bíọ́dún ti get ilé fún wa, as in a proper house. Tó ní.
Láíláí, kò possible. Bíọ́dún afẹ́ ẹ níbi tẹ́mi wà. Ó mọ nǹkan tó ń sọ.
Ìwọ kankan ló mọ nǹkan tó ń sọ. Bẹ́ẹ̀ ni, kí ló ń sọ? Jọ sọ fún mi, ibo ni wà tí Bíọ́dún ti pàdé? Kí ló pa yín pọ̀? Ibo lẹ ti jọ rìn ìkìlọ̀ kọ́ra yín? Irọ́ ló pa o, ọkọ mi ni Bíọ́dún tó ń sọ yẹn.
Nítorí pé mi nìyàwó Bíọ́dún. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ṣó fẹ́ gbọ́? Gbogbo bó ṣe ń dùn tó ń dára fún yìí, ọlá mi gangan ni. Èmi ni mo ṣiṣẹ́ ọlá tó ń jẹ lé nìyí. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ó dẹ̀ ti di dandan kó fẹ́ mi. Kó yà gbọ́.
Irọ́ ló pa o. Bẹ́ẹ̀ ni, torí pé ikú nìkan ló lè gbàṣọ lọ́rùn ewúrẹ́. Ẹni tó bá ní pé kẹ́mi má fẹ́ Bíọ́dún, ó ti ṣetán tó fẹ́ níṣó lọ́rùn ni. Bóyá wọ́n dẹ̀ ti ṣetán tó fẹ́ níṣó lọ́rùn.
Ó tiẹ̀ ti dá. Á jẹ́ wípé ó fẹ́ jẹ́ káyé Bíọ́dún bàjẹ́ kú nìyẹn. Ẹ máa wò ó, tó bá fi lè fẹ́ tí ò fẹ́ mi, Bíọ́dún máa ráre kú ni. Bẹ́ẹ̀ ni mo sọ.
Irọ́ ni.
Ẹnu ẹ̀ ló wà yìí.
Irọ́ ló pa. Bíọ́dún tèmi ò lè ráre kú. Irọ́ ló pa. Àwọn tó ṣoògùn fún ẹ, lọ bá wọn, lọ sọ fún wọn pé nǹkan tó ṣe òṣìṣẹ́. Irọ́ ni.
Kú oríire.
Wọ́n ní àdúrà yín gbà.
Kú oríire.
Lójijì lójijì, suddenly, ẹ mọ̀ tó máa ní oore òjijì gbì.
Ẹ kejì. Ah. Ah, kejì. Mo rò ń kejì. Kejì. Ah, èé. Nígbà tí àbúrò ẹ wọlé dé tó mú ròyìn ayọ̀ wá, tó yẹ káwa méjèèjì bá yọ̀, ká bá gbégbá ọpẹ́, mo ṣáà rí pé ó dákẹ́, ó sọ̀rọ̀ rárá ní gbogbo bọ́mọdé yìí ṣe ń sọ̀rọ̀. Èyí tó kàn tó máa ṣe ni pé o kàn dẹ̀ dìde, o dẹ̀ bọ́ta, ibi ló wá jókòó sí tòun wẹ̀kún mọ́. Ẹ wò ó, mo rẹ́ni kejì mi. Ṣé o rẹ́yìn méjèèjì tọ́lọ́run fún mi? Ẹ̀yin méjèèjì náà mo ń gbàdúrà fún. Mo ń gbàdúrà pé kí Ọlọ́run bá mi pèsè ọkọ ìdùnnú fún yín. Tàbúrò ẹ lóde yìí, jẹ́ ká bá yọ̀ ọ́. Tí ẹ náà dé, lóun á ṣe é. Ah. Ah. Ẹ gbà mí. Mo róhun kejì.
Mo délé òtútù ṣe tèmi nílé o, ajé kárílé. Ó yọ Ọlọ́run wa ló yọ Ọlọ́run, gbogbo nǹkan máa ló yọ Ọlọ́run, bí kò yọ ọmọ ayé.
Kò pọ̀ kẹ̀. Kejì ò ń glow gidi ni o. Glow with. Ó máa lo blush, ó lo blush síbí. Ó tún fi Vaseline ṣètò, ó lo lip gloss. Ọ̀rẹ́ mi ti ọ̀rẹ́ mi.
Ẹ jí mọ́tò lóhùn jàre. Ìwọ tó jẹ́ pé o ṣẹ̀ṣẹ̀ dé láti Àbújá, Àbújá ilé owó. Àwọn tó jẹ́ pé tá a bá wà lẹ́kọ̀ọ́ yìí, tá a bá ti lò 6 hours àti débi tá à ń lọ. Wọ́n jẹ́ kó gbé ẹ mọ́ra o.
Ìwọ tó ń gbénú Èkó ló tún sọ báyìí láì ṣe ara sẹ́yìn. Ó yẹ kó lajú jù báyìí lọ Àbújá. Ọ̀rẹ́ mi má dá lò ó, Àbújá kàn gborúkọ sórí ni. Fáwọn ọlọ́jà lásán l'Àbújá kò sí kankan bẹ́ẹ̀. Láì ṣe politician, owó wo ló wà l'Àbújá? Mo jẹ́ sọ fún ẹ, owó kankan ò sí nílẹ̀ l'Àbújá o, láì ṣe ìlú ọba. Ìlú ọba gan kò sówó ńlẹ̀lẹ̀, hustle ní gbogbo wa ń jẹ o. So my dear, kúrò lórí line yẹn.
Ó bàjẹ́ ọ̀rọ̀ ìwọ ní kí fàrọ̀ rajà l'Àbújá.
Bùkúnmi, jọ torí Ọlọ́run, ṣé o ṣáà ti sá lọ ṣá?
Lọ́bọ̀, ó fọ́ ni.
Ó gbọ́ tán ní owó Èkó Èkó ló ń gbé. Ajọ́ máa náwó inú Èkó yìí ni.
Mo fẹ́ dẹ́ kó jẹ́ ká assist Kejì láti lọ park lọ sílé tuntun tó ṣẹ̀ṣẹ̀ kó lọ.
Oh, my bad. Kejì, má bínú torí Ọlọ́run. Congratulations, ọ̀rẹ́ mi.
Mi ò like kan tó sọ tán yẹn. No, mi ò like ẹ̀. Ṣé mo sọ fún ẹ pé mo fẹ́ park ni? Àti pé mi ò like congratulations yẹn. They are not in order. Because mi ò lọ bí kankan. I am not interested. Mo ní mi ò tẹ̀lé wọn lọ́lé tuntun. Mi ò fẹ́ ní anything pẹ̀lú wọn. I am not interested.
Kejì, just stop this! Kí ló ṣe ẹ́? Wá! Ó sì wà lẹ́nu gbogbo pọ́nrọ́pọ́nrọ́ tó ń ṣe yìí ni. Kí ni nǹkan tó ń ju ẹ lọ́wọ́ tó fi lélẹ̀ gangan náà? Ah! Ó lọ, ó tẹ̀lé wọn ṣe kinní kan. Ṣé wọ́n ṣe orí ẹ̀ ní orí márùn-ún lẹ́rù ni? Irú èèyàn wo ló jẹ náà? Àbúrò ẹ lówó, inú ń bí ẹ, olóòní bá ná. Jọ̀ọ́ tó bá yarọ, ṣé ò ní pọ̀ sẹ́yìn? Ṣé mi lè máa pè kí n bẹ̀ pàbúrò ẹ sẹ́yìn tó bá yarọ? Torí òun pariwo sí òfin bá wọn náwó, òfin bá wọn ṣe kinní kan. Ọlọ́mọ ẹ̀ kan ṣe é lónílára èèyàn, onílára ló máa ń wà bẹ́yẹn, kẹ́ni má ní. Kí ló ń bí ẹnu? Kí ló ń bí ẹnu? Torí wọ́n kọ́ ló lówó àbí wọ́n kọ́ ló lọ́kọ? Kí ló ń bí ẹnu? Ò lọ, má lọ, kú sílé mi rẹ́ǹtì àbí ilé face my slap you tẹ́ rẹ́ǹtì síbẹ̀. Kó bá kó lọ ilé tuntun tó ń rẹ́ǹtì fún yín tí yẹn fine tó sẹ́ngẹ́mẹ́ngẹ́. Kó síbẹ̀. Wàá padà sórí lip gloss àtàbò oníkísẹ́tì ẹ̀.
Hold on. Ọmọ yín fẹ́ kí n.
Ah, Ṣìkẹ́mi. Olówó orí mi. Ah, ṣàlàáfíà nìwọ náà wà. Àdúpẹ́. Ẹ mo máa fi sókè, mò ń ṣàjì ẹ̀ ń bẹ̀ ni. Ah, mo ti rí i. Àbòwò tó fi ránṣẹ́ sí mi kọ́. Mo ti rí credit alert. Mo ti rí as usual. Ṣàbà ń dúpẹ́ lọ́wọ́ ẹ̀ pé mo ló ṣeun o, ọwọ́ ẹ̀ àtúbọ̀ máa lọ sókè.
Èmi ni mo pè.
Ẹ ẹ ọ̀dà ẹ bá mi kí dáadáa, tẹ́mi náà bá ti cháàjì dáadáa tán màá pè. Kí ló dé? Kí ló dé? Kejì.
Alẹ́ ẹranko ni ẹ́, etí ẹ̀ dẹ̀ di nígbà tó mọ̀ pé o ò ní pa òfin ajé mọ́, kí lè tó lọ ṣe onídùúró nílé ajé? Alẹ́ máa pàjẹ́lé.
Ó rí pé mo fọwọ́ tọ́ ẹ ní, àní kí ló mú ẹ?
Mami, ṣé bí pọ́n?
Pọ́n.
Ok, má worry. Kankan ló Steve ọ̀run. Ah, mami, ẹ fún mi ní fóònù. Ẹ fún mi ní fóònù.
Ṣé ọ̀pọ̀ wà ókè?
Ta ni? Ẹ rọra, àǹtí Kejì. Ṣé kò sí báyìí? Ẹ ṣáà rọra, ẹ rọra.
Báwo ni ọkọ ẹ ń kọ́?
Ọkọ mi ó wà, ṣé kò sí?
Kò sí nǹkan kan, kò sí nǹkan kan. Mò ń try láti pe nọ́mbà ẹ̀ bọ̀, ó kàn wọ́n engage, kò tiẹ̀ lọ rárá. Bá mi pe lọ́dọ̀ ẹ̀ jọ̀ọ́.
Ọ́fíìsì ló máa wà by now, and tí ó bá ti wà ní meeting, nọ́mbà ò ní lọ.
Ó ṣú ọ̀nà inú meeting ló wà.
Èmi ní nọ́mbà tí mo lè fi pè ṣá.
Bá mi pè, bá
Mo ní personal number. Okay. Ó ti ring. Hey darling, ẹ Kejì ló débi báyìí.
Hello Bíọ́dún. Bíọ́dún, ṣé wọ́n ṣépè fún mi? Bíọ́dún, wọ́n fi ṣí ẹni wo àti àgbèrè.
Kejì.
Kí ló dé tó jẹ́ pé 5 and 6 ni wo àti àgbèrè? Tó ò lè fi ọjọ́ kan pòfin ajé mọ́. Ṣé wọ́n ń bá mi dìẹ́ ní Bíọ́dún ṣo fẹ́ ṣòfò ni?
Kejì.
Hello? Hello?
Bá mi gbé fóònù jọ. Ah, kí ni ìtumọ̀ gbogbo eléyìí náà?
Kí ni ìtumọ̀ ẹ̀? Ọ́fíìsì ló wà nínú meeting. Ó ṣe.
Kí ló fa gbogbo eléyìí náà? Ṣé ń pọkọ mi? Honestly speaking, mi ò mọ̀. Bí Kejì kan ṣèdè, ó kàn ní pé ah, kí n bá òun dá ọ nọ́mbà ẹ̀, òun fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀. I actually thought pé nǹkan kan tó wà important ló fẹ́ bẹ́ẹ̀ sọ ni. I was equally surprised bí mo yẹ gbọ́ rádaràda tó ń bẹ́ẹ̀ sọ. I'm really sorry.
Honestly, ibi tó ṣe sí ni o. If not, màá ti bínú gan. Màá ti bínú gidigidi gan ni. Báwo ló máa pè mí lórí fóònù tó máa béèrè àwọn questions yẹn lọ́wọ́ mi nígbà tí mi ò kí ń ṣọmọdé? Honestly, irú ẹ̀ ò gbọ́dọ̀ ṣẹlẹ̀ mọ́. It must never happen again.
I can assure you kò ní ṣẹlẹ̀ mọ́. I'm sorry, darling.
No problem. Wọ́n gan náà, wàá kọ́ máa gbé nọ́mbà mi fún anybody. Pé kó máa béèrè àwọn questions pé okay, kí lẹ fẹ́ pè fún? Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀? O kò lè máa dédé fún yàn nọ́mbà mi bẹ́ẹ̀ yẹn nìkan.
I'm sorry. I'm sorry. Má bínú now.
Yeah, that's my song. Come on, get up, get up, get up, get up! Show me something. Show it, show it. Yeah.
Ọmọkọ́mọ ni.
Oh, yes. Come on. Come on. Oh my God, ṣe mí léṣe.
Ọmọkọ́mọ.
Oh my God, ṣe mí léṣe.
Ọmọkọ́mọ.
Mo sọ fún ẹ. Sórí, sórí, sótúrí.
Ọmọ tó máa gbẹ̀mí ẹ̀ wọ́n ní kàn wá mi.
Ah, má worry, àwa okay sí. Ẹ tá bá need anything, àwọn máa pè ìwọ ọ̀rẹ́ gbà.
Ìwọ ló máa pa mí.
Kò sí wàhálà.
Ìwọ ló máa pa mí. Lọ́pàá gbogbo ayé ẹ̀ kí ló pa mí.
Bọ́bọ̀ yẹn gan ṣe ń jà ọtí yìí, ó ṣe é pé kí n máa ṣí, kí n máa ṣí.
Inú wá ń bí èmi náà.
Lẹ́mọ́ lára sọ́mọ sọ́ síbẹ̀ fún gbogbo ẹ̀. Woo!
Ara mi ti wá wà lọ́nà báyìí.
Come on! Ah, ah.
Wọ́n ti kọ́
Hello? Hello? Ah yes, sori tó bá ti rí black gate kan wọlé sínú ẹ̀, and tó bá ṣe wọlé wàá rí the VIP bar on the left. Ibẹ̀ la wà. Eh? Hello? Ẹ má bọ̀, má bọ̀. Okay.
jọjọ guy guy, kí ló tó ṣe báyìí náà?
Pàdí mi. Bí ti báwo?
Àwọn ọmọ ẹ̀lẹ́wà ńlẹ̀ fún abáyọ tó gbé ẹlòmíì, kí ló ń ṣe báyìí fún náà?
Ọmọ bíi ti báwo? Ẹ̀gbọ́n ìyàwó mi ló ń bọ̀, ó ṣà ń sọ fún mi pé òun ní something important láti bá mi sọ. Mo ní kó máa bọ̀ ká sọ.
So tí ó wá kú bá ọgbọ ọ̀rọ̀ jẹ́, ẹ̀gbọ́n ìyàwó ẹ̀ ni wọ́n ń gbé bọ̀ wá bá wa ń bí.
Ẹ̀gbọ́n ìyàwó mọ̀ pé onífàájì lèmi.
Òun náà wà ó já sí.
Yes, ó já sí gan.
Kó náà gbórí wọlé.
Ààyè kó máa bọ̀.
Àkúṣe ara mi.
Ó ti yẹ. Máa fún lọ bẹ́ẹ̀. Jẹ́ kó máa lọ bẹ́ẹ̀.
Má jẹ́ kó já, má jẹ́ kó jábọ́, ṣàánú mi.
Kejì, Kejì, kí ló ṣẹlẹ̀?
Ha!
Kí ló dé?
Bíọ́dún, mo sọ bẹ́ẹ̀ náà, mo mọ̀ náà, mo mọ̀ pé ibi tó máa wà, ibi tó ti máa máa yàjẹ́ báṣubàṣu, tó máa máa tàpá sófin ajé.
Kí ló dé? No, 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 no.
Ha!
Ní sùúrù, wo ó pè mí lórí fóònù, ó sọ fún mi pé ó fẹ́ bá mi sọ̀rọ̀ very important.
Bíọ́dún,
Èmi fi hàn pé no, kí wá ní gbogbo meaning lélẹ̀ tó fi embarrass mi ṣèjú àwọn ọ̀rẹ́ mi? Why you shouting?
ha! Èmi embarrass ẹ.
No, oh yes!
Jọ, mo máa pariwo pa ẹ ni, ìwọ ò embarrass ajé ló da owó sílẹ̀ báyìí.
Èwo láriwo náà? No, má worry, má sort it out.
Níbo ló ti rí ìyá ajé?
No, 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 it's okay, it's okay.
Ah! Yeah!
Ta ló gbé woman ìwọlé náà? Kí ni gbogbo rubbish?
Àbọ̀ lórí
Níbo lẹ ti rí ìyá ajé?
Kejì! No, what is all this?
Níbo lẹ ti rí ìyá ajé?
bàbá tí bá fún yín ní bàkà wà láyé máa pupa olórí burúkú ni.
Get me the security!
Agbówérè làṣẹ wọn máa pa ẹ́.
Ṣòro Ṣìkẹ́mi, jẹ́ n sọ nǹkan fún ẹ. Tí Kejì ò bá stop láti máa embarrass mi kákàkiri, I promise her, I promise, I'm going to get her arrested. It's as simple as that.
Ah,
Oh yes, I will. Eh? Tí ó bá kí n ṣe pé ìwọ tó jẹ́ àbúrò ẹ̀ tó tún jẹ́ ìyàwó mi ni, mo mọ nǹkan tí màá ti ṣe now. I know what I would have done. It is embarrassing.
I know. I know, and I agree, Joe. Má bínú. I'm really sorry, darling. Mo fẹ́ kó wò pé èmi gangan ni mo ṣẹ̀. But I know that at this point, I would have to take action. Torí wọ́n ní tí ẹ̀gún bá ti ń débi yé ìyá, ó ti ṣetán tó fẹ́ yọ nìyẹn.
Yes.
So I'll caution her. Mo assure ẹ pé kò ní ṣẹlẹ̀ mọ́. I'm really sorry.
You need to hear, o need láti gbọ́ bó ṣe ń bá mi sọ̀rọ̀ lórí fóònù lọ́jọ́ tó pè mí.
Oh gosh.
Mo ti rò bóyá ó fẹ́ bá mi sọ̀rọ̀ iṣẹ́ or something. To my surprise, nígbà tó débi tí mo wà tó bẹ̀rẹ̀ sí embarrass mi níṣẹ́jú àwọn ọ̀rẹ́ mi. Oh, come on. Come on. It was too much.
I know.
It's not reasonable. Ìgbà míì màá kọ́ máa rò pé ṣé everything is all right with her. And you know what I came to realize. Èmi tí ẹ ń wò pé bóyá torí pé kò níṣẹ́ lọ́wọ́ àbí kò ní nǹkan ṣe ló ṣe ń ní time láti máa máa ṣe gbogbo àwọn rubbish tó ń bá mi ṣe. Bóyá kí n set her up pẹ̀lú àwọn one of my friends' company and it will probably keep her attention somewhere else. Torí embarrassment yẹn ti pọ̀ jù.
Thank you so much. You have such a beautiful heart. Because, yeah, angle tó gbé gbà yẹn, it's actually a very good one.
Ìwọ náà ni mo ń ṣe fún, my dear.
Ó ṣé gan. I'm really sorry. Má bínú now.
Ó ti sún mi, ó ti sún mi. It's embarrassing, it is frustrating.
I know.
Ah, ah, kò sí nǹkan tí mo, I don't even understand what to say.
I know, I know. Má bínú jọ̀ọ́ ọkọ mi, má bínú. I'm really sorry, má bínú.
Let's just hope tí bá ti set it up, all of this stuff will reduce or it will stop completely.
It will.
Bá a mú remote control.
Kí ni kí n tún bẹ̀ ṣe?
Nothing.
Ṣé kí n bẹ̀ massage? Má bínú ọkọ mi, so sorry. Má bínú.
Mo láì bó ṣe ń bẹ̀ mí yìí o.
Hello, Bùkúnmi. Ṣàlàáfíà ni ọkọ mi. Àìmí náà wà dáadáa. Kò séwu. Mo kàn fẹ́ rí ẹ ni. Kò lè. Ọ̀rọ̀ nípa ọ̀rẹ́ ẹ náà ni mo fẹ́ rí ẹ fún. Mi wá fẹ́ kó jẹ́ ọ̀rọ̀ orí fóònù. Mo fẹ́ ká ríra ní ojúkorojú ni. Tó bá ṣeé ṣe kó rí mi lénìí gangan gan. Mi mind. Ó dáa, ó kárí ọkọ mi. Màá máa retí ẹ. O ṣé o.
Ó funny gan ṣá. Honestly.
I'm not joking.
Oh yeah?
Mm-hmm. Nǹkan tí mo máa ṣe ni mo ti sọ fún ẹ yẹn.
Okay.
Oh yes. Tí mo bá jí ẹ gbé, mi ò ní béèrè owó ransom rárá.
Mm-hmm. Kí ló máa béèrè fún?
Your body.
Èmi náà mọ̀ pé ibi tó ń lọ nìyẹn.
I mean, kí ló expect? Your wife has snatched you, but ìyẹn ò mean pé kí mama yọ ẹ jẹ sometimes, you know?
Oh yeah.
Uh-huh. Mm.
But sórí ẹ, mi ò tiẹ̀ mọ why tó máa fi ń pè máa gbàgbé ẹ. Sórí telephone number ẹ, date of birth títí àti ti madam wa, I can never forget it láíláí.
Mm.
Ọlọ́run.
Ẹnu ẹ dùn.
Ah.
I mean, even if it's jazz, baby.
Ah.
Mo pé o lè rántí birthday mi láíláí.
Ẹ máa gbọ́ nǹkan tí baby sọ ṣá. Is your birthday not next week? August 8, 1989. And then, sorry, ti year yìí gan máa dùn gan because sorry, levels wa ti step up.
Wow.
Kò yẹ. Yes, so I must step up ó máa loud.
It's gonna be loud. I love it. Kí ló ṣe?
Kò sí, àjẹ́ kọ́ mo kàn feel pé kò nice ká máa ṣerú nǹkan báyìí ní ọ́fíìsì.
You're right. Má bínú. Ara mi ti wà lọ́nà ni, you know, it's been a while.
Wow. Ara tèmi wà lọ́nà kan sef, mo ti fẹ́ máa lose control lórí ẹ̀.
So what do we do now, baby? Hmm? What do we do?
You don't do here, you don't do, you don't do here. You don't do wait. Wait, I dey come.
Tánù tánù.
Báwo ni jọ, mo fẹ́ rọ́gùn.
Ẹni sùúrù.
Ah, kí ló dé tó tì mí bẹ́ẹ̀ yẹn?
Ẹ̀dẹ̀ ń wọ́ wọlé bó lẹ́ ń lọ.
Ah, ṣó máa lóun mọ̀ mi ni, mo fẹ́ rọ́gà ẹ̀.
Èmi kò dára mi mọ̀ ìyá. Ọ̀gá mi. Ẹ pè wọ́n.
Mo ti ń pe ọ̀gá ẹ̀, nọ́mbà ẹ̀ ò lọ ni mo ṣe ní kí n wá sọ́fíìsì ẹ̀.
Ẹ mọ̀ pé wọ́n lọ ni o tí ó fi lọ.
Kí n má pe wọ́n lọ.
Ẹ mọ̀ pé wọ́n lọ.
Orú ọ̀rọ̀ burúkú wo nìyẹn? Kí ni kí n má pe wọ́n lọ? Gbà tó wá fọwọ́ dínà ńkọ́?
Ẹ pè wọ́n.
Ìwọ nǹkan ti fẹ́ rí wọn wá.
Ẹ pè wọ́n. Má gbàjẹ́ lẹ́nu mi.
Olórí burúkú lélẹ̀ owó bóyá tì mí. Ah, so kí n má wọlé àbí?
Ẹ pè wọ́n.
Kò sí wàhálà.
Ọ̀gá mi o.
Ẹni tó sọ pé kò sí ilé kọ́ lélẹ̀.
Ọ̀gá mi o. Ọ̀gá mi o. Ẹ gbàjẹ́ lẹ́nu mi. Ẹ gbàjẹ́ lẹ́nu mi. Ọ̀gá mi o.
Yeah, stay here. O fẹ́ pa mí, kúkú pa mí, kí gbogbo nǹkan tó rùn tán. Ìkà, ṣọ́ọ̀ṣẹ́ pè fún ẹ, ṣọ́ọ̀ṣì ṣe ẹ kí ni gbogbo kí ni?
Kí ni gbogbo eléyìí náà? No, oh my, kí ló ṣe náà? What's the meaning of all this?
Ìwọ ọmọkùnrin yìí ṣó fẹ́ gbẹ̀mí mi ni?
Kí ni problem ẹ wọ ọmọbìnrin?
Ṣọ́ọ̀ṣẹ́ pè fún ẹ ni?
Kí mo ṣe fún ẹ? Kí ló mean by that? Kí ni gbogbo embarrassment yìí náà?
Ṣọ́ọ̀fì ṣe ẹ ni?
Bí ti báwo?
Àwọn ìwàkiwà tó ń wú kò ṣàánú mi.
No, ṣó Bí ti báwo?
Èmi ni mò ń jìyà yìí. Níbọ̀, ó ń lọkẹ̀, ẹ́ ó sá lọ. Kó yá sọ owó ọ̀kadà mi, ayé ẹ̀ máa bàjẹ́. Wọ́ mi ní gbà, yẹ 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 yẹ. Ta ni mo fẹ́ tẹ̀lé o? Yẹ, ah, ṣé máa rìn báyìí? Ah, mo dáràn, mo dáràn, mo dáràn o.
Ibi ó bá rí lórí dé, ìrìn àjò jìn gángan sẹ́wọ̀. Mo ní ọkọ̀ Túndé.
Bike!
Òṣì kò dára, kórì má fòṣì bẹ̀ wá wò dédé o.
Mọ́mì, ẹ wò, tí kò bá kí n ṣe ọlá yín àti ti Ṣìkẹ́mi tí mo rò mọ́ kejì lára, mo mọ nǹkan tí mo lè ṣe. Mi ò dẹ̀ fẹ́ kó tábà yín. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá mi béèrè lọ́wọ́ ẹ̀. Kí ni nǹkan tó fẹ́ gangan? Because embarrassment yìí ti pọ̀jù fún mi now and I can't take it anymore. Kí ni nǹkan tó fẹ́? No, now, what does she want?
Ẹ ní sùúrù, Abíọ́dún, Abíọ́dún, wò ó, sórí bó ṣe pọ́n mi lé, Ọlọ́run á pọ́n ẹ lé. Lágbára Ọlọ́run, òkè òkè ni wàá máa lọ. Ọlá ẹ̀ tó ti ń lọ sókè yẹn kò ní wálẹ̀ láéláé. Má bínú, ọkọ mi. Ẹ ṣó wá rí ti ìbéèrè tó bi mí léèrè yẹn? Èmi ò mọ̀ bí mo ṣe fẹ́ dáhùn ẹ̀ o, nítorí pé ní gbogbo ìgbà báyìí náà ni mo máa ń bi Kejì léèrè pé kí ni tó o fẹ́ gbà gan-an lọ́wọ́ Bíọ́dún? Kò lè sí kankan fún mi o, àmọ́ léyìí tó wá béèrè fúnra rẹ̀ nísìn, àǹtí, ẹ gbọ́, kí lẹ fẹ́ gbà lọ́wọ́ ọkọ àbúrò yín gan? Ẹ sọ ká gbọ́.
Màmí, ẹ bá mi bẹ̀ Bíọ́dún pé kó má bínú. Orí ẹ̀ ò ní ṣẹlẹ̀ mọ́. Àmọ́ ọ̀nà tí orí ò fi ní ṣẹlẹ̀ mọ́ ni pé kí n máa ṣiṣẹ́ lọ́ndà Bíọ́dún. I mean, kémi àti ẹ̀ súnmọ́ra wa pẹ́kípẹ́kí, kí n di bí personal assistant ẹ̀. Débi pé tó bá ń lọ síbi kan báyìí, àjọ máa máa lọ ni. Ṣáà gbọ́dọ̀ jìnnà síra wa. A gbọ́dọ̀ máa ríra wa lóòrèkóòrè. Tó bá wọnú ihò lọ, kí n bá wọnú ihò lọ. Tó bá lọ sókè, kí n bá lọ sókè. Tó bá lọ sísàlẹ̀, kí n bá lọ sísàlẹ̀.
Kejì.
Ẹ̀rí àlá tí ò lè ever ever ṣẹ nìyẹn. Never ever kí wọ́n jẹ́ personal assistant tèmi, kó wá máa ṣọ́ mi lọ́wọ́, kó máa ṣọ́ mi lẹ́sẹ̀, kò lè ever ṣẹlẹ̀. Ẹ wo, ẹ jọ̀ọ́ mọ́ mi, ẹ yọ̀ǹda mi, mo ti fẹ́ máa lọ.
Ẹ ó máa lọ tiẹ̀, á yanjú ẹ̀, á yanjú ẹ̀. Mo ṣe ẹ ó dá ọkọ mi.
Ọkọ ẹ ló máa support àbí?
Gbẹ́nu ẹ sọ̀hún, ọ̀rọ̀kọ̀rọ̀ ló ń sọ lẹ́nu, bòtòbòtò ló ń sọ lẹ́nu ẹ̀. Kó o súnmọ́ ọkọ àbúrò ẹ̀ pẹ́kípẹ́kí, kó o bá wọ ibi, kó o bá wọ ọ̀hún, nítorí kíni? Kíni tiẹ̀? Dá mi lóhùn. Ah, ó lójú tí o ò mọ ohun tó fẹ́ rárá, ó ní kóbókóbó. Àgbín inú náà lè gbin gbìn mọ́ gbin.
Here you go, darling.
Thank you.
Cheers.
My bad.
Cheers to the good life.
To the good life.
Mo mọ̀ pé ojú ẹ̀ máa ti wà lára mọ́tò tí mo park síta yẹn. Ìwọ kọ́ mo rà á fún ọ. Ẹ̀gbọ́n ẹ̀ kejì ni mo rà á fún.
You're kidding me.
Oh, yes.
Wait, wait.
I'm serious.
That Lexus. Ó rà fún kejì.
Ẹ ká ṣáà máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ kò tún tán síbẹ̀ o. Mo ti bá get iṣẹ́ lọ́dọ̀ company ọ̀rẹ́ mi kan. As a matter of fact, wọ́n máa san about 250,000 naira monthly. Mo believe in pé mo ti try. Mo ti try. Mo ti try.
Thank you, thank you. Ó ti kọjá pé o try. O lè imagine bí mo yẹn feel nísìn. All this for Kejì.
Yes, of course.
Nǹkan tí kò expect, tí kò request fún.
As a matter of fact, mi ò ní lè, ó yẹ ká jíjọ lọ present mọ́tò yẹn fún mi, but I have a very important meeting that I think I should be getting ready for now. So Explain fún ṣùgbọ́n share my regards to her.
Don't worry, don't worry.
My darling, thank you so much. Wo lágbára Ọlọ́run, òkè òkè lọ́wọ́ ẹ̀ máa máa lọ. Ọlá ẹ̀ tó ń rókè. King, I should keep the prayers.
Me a peck.
That's all you want.
All right.
Thank you so much, my darling.
Then Silo, freshen up.
Ṣó mọ̀ pé ó ń ṣe mí bí ẹni pé kí n má fi ṣe surprise bí pé kí n sáré pé kejì.
No, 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 no. Do it the way you're supposed to, okay? Lọ present it fún.
Oh, God.
Ẹ kó wà surprised, okay?
Ah, thank you, God. I'm married to the best man in the world. Mọ́tò, iṣẹ́, 250,000, ẹni tí ò ní prior working experience. Hey! Inú kejì tí máa dùn jù. Ah, this is it. Lexus, baby. It's Lexus, baby.
Congratulations, ọ̀rẹ́ mi.
Àbí o.
I do not try. At least mọ́tò yìí náà máa wọ bíi ₦5 to 6 million. Ó gbìyànjú. Ṣebí owó àbú náà ló kúkú fi ń ṣàbú mi lálejò. Gbogbo nǹkan tó ń ṣe yìí náà ra, in fact, mo deserve more. In fact, wo, anyway, ẹ sọ fún pé ó ṣe ti mọ́tò o, àmọ́ tíṣẹ́ tó lòun bá mi rí, èmi ò ṣiṣẹ́ ní under any other person. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, abẹ́ Bíọ́dún gangan ni mo ti fẹ́ ṣiṣẹ́. Tó bá ròkun màá bá lọ, tó bá rọ̀ṣà màá bá lọ, kó wọnú omi màá bá lọ, kó wọ Mars, kó wọ space, mo ready àti máa tẹ̀lé bọ́mbà to bọ́mbà. Yàtọ̀ sí yẹn ṣá, mi ò ṣiṣẹ́ níbòmí. Ṣùgbọ́n tí mọ́tò, ẹ sọ fún pé ó ṣe ó kùnà wo ajé àdì o. Kejì.
Wọ́n ẹ mọ̀rẹ́ yín ni máa fi lẹ́ǹtì ẹ̀ ṣéèyàn máa ń bá ń tó dáa bínú ni. Wọ́n ìwọ má jíṣẹ́ bẹ́ẹ̀ fún Bíọ́dún o. N tó máa sọ fún ni pé mo ní ó ṣe é o, ó kù náwó o, Ọlọ́run á bá mi fọ̀pọ̀ rọ́pò fún eléyìí náà dáa.
Tó bá jẹ́ pé mo níbọn ni, ó yẹ kí n pa ẹ́ dànù, nítorí gbogbo ẹni tí ò bá ti pọ́n ajé lé kò yẹ kí wọ́n wà láyé. Kí ló dé tó ń ṣàjẹ́ra dànù? Ẹ̀rín ẹ̀ dẹ̀ ń pa mí.
Ah, Ọlọ́run ẹlẹ́dàá mi. Bíọ́dún.
Títí gbogbo wa náà ni.
Bá mi mú kí mọ́tò mi, fún mi ní kí mọ́tò mi.
Ṣé ò ń gbọ́?
Fún mi ní kí mọ́tò mi jọ.
Ó ti di mọ́tò mi. Mo sọ fún ẹ.
Ẹ mo ló wá dàgbà yìí o.
Zack on the beat.
Ṣé kò sí máa?
Kò sí nǹkan kan. Jọ Bíọ́dún ni mo béèrè.
Ah, ó ti pẹ́ tí Mr. Abiodun ti wá sí ibi last o.
Má parọ́ fún mi.
Kí ni mo fẹ́ parọ́ fún yín fún ìgbà tí wọn kì í ṣàrò àbí bébì tí mo lè gbé pamọ́?
Wá, o ò dẹ̀ rò pé bóyá ó lè wà níbí kankan.
Rárá, àwọn ò wá síbí, but tẹ́ bá check, ó yẹ kán wà níbi iṣẹ́.
Ṣé yàtọ̀ sí bíbá ṣe ní ibi kékeré kan tó ń pè ní private bar àbí VVVIP?
Ẹ wò, kò yé mi mọ́ o, bóyá kẹ́ wá wọn síbòmí.
Àwọn tí òkè má lọ sí. Ah! Ah! Ẹ jọ̀ọ́ mà, ẹ jọ̀ọ́ mà, mọ́tò tí mo páàkì síbi ṣe bẹ́ẹ̀ yìí rí nígbà tí mo páàkì, ta ló gbé? Ah!
Ayé ayé jí gángan o, ọmọ ọlọ́fà gan. Ibi ọba mi lọ dé, ìrìn àjò jì gángan sáré mọ́. Òṣì kò dára.
Ẹ káàárọ̀ sà. Yes sir.
Mo rányàn kan kó wá deliver kankan fún mi lọ́sàn-án. Ṣé wọ́n gbé anything wọn bẹ́ẹ̀?
Àlejò kankan ò wá, onílé kan ló wá, òun ló sì kejì àǹtí tó wà nílé.
Kejì wà nulẹ̀.
Bẹ́ẹ̀.
Àtìgbà ló ti dé?
Ó ṣe díẹ̀ o.
Ok, wọ́n máa lọ́n tiẹ̀, má worry. Má lọ, má lọ.
Yes sir.
Lórí jìnnà mo wá lọ, bẹ́ẹ̀ni bá lọ ló bá kú. Mo rìn jìnnà mo wá dé, ìnáni bá dé ló yẹ kó bá dé o.
Kejì, ojú ò tiẹ̀ tiẹ̀, wọ́n jí odindi mọ́tò mọ́ ẹ lọ́wọ́, ó wá kiri, ọkọ mi ló bẹ̀rẹ̀ sí ní máa wá kiri. I mean, what exactly is your problem? Kí ni problem ẹ gangan náà? Now I even want to know, kí lọkọ mi rà lọ́wọ́ ẹ tí ò sanwó? Ṣọ́bí sórí mẹ́ja ni.
Ó jẹ́ gbẹ́nu burúkú tán. Ìwọ tó jẹ́ pé o ti fọ́ lójú ta, ìwọ tójú ta ẹ ti fọ́. Báwo ló ṣe fẹ́ lójú inú? Ká ní ìwọ lójú inú ni. Ìwọ ò ní mọ̀ pé gbogbo wa burúkú tọkọ ẹ̀ ń wù. Ìwà ìrìndì òru, kó máa kóbìnrin, kó máa ṣajé báṣubàṣu. Ah! Tó ń kóbìnrin, tó ń kóbìnrin, tó ń lòdì sófin ajé, tó ń lòdì sófin ajé. Ah! Mi ò ní gbà. Tó fẹ́ gbọ́, ibi tó máa dé bá mi lélẹ́yìí, omi ọlọ́bì kọ́kọ́. Ibi ìbá ló máa dé bá mi.
Kejì, please stop. Kejì, stop, stop. I think we need to call a spade a spade at this point. Èmi ni mo fẹ́, mo rí bẹ́ẹ̀, ó dẹ̀ tẹ́ mi lọ́rùn. Ipe ó ń kóbìnrin kiri yẹn, ó tẹ́ mi lọ́rùn. Ó mọtí fi sílẹ̀, ó ń ṣòwò báṣubàṣu. Ṣebí owó ẹ̀ ni, agún ẹ̀ ṣáà ni, òun ló ṣáà lówó, òun ló ṣáà ṣe owó ẹ̀. Fi sílẹ̀ náà, jẹ́ kó ṣòwò bó ṣe wù náà.
Lẹ́nu ẹ̀, aagun ẹ̀ ni, èmi ò bẹ́ẹ̀ rojọ́ mọ́, èmi ò bẹ́ẹ̀ rojọ́ mọ́, mi ò lẹ́jọ́ bẹ̀rù, sórí bí ọdún fúnra rẹ̀, ọmọ nǹkan tí mo sọ, ọmọ nǹkan tí mo sọ, èmi ò ní kó bíbà, ibi bá ló máa bá mi, ibi bá ló máa bá mi, ibi bá ló máa bá mi.
Ah, what is your problem now? Kejì, ṣó wà okay?
Kábíẹ́, kò tiẹ̀. Ẹ̀hẹ́n, ó ti ní ọ̀gá dé onígò lójú, sórí gbogbo àti tó ń jùlọ yẹn kò lè dùn mí o.
Oh God.
Gbogbo yẹn mi ò kó jẹ́, mi ò kó jẹ́, mi ò kó jẹ́, mi ò kó jẹ́. Wá! Kí ló dé tó ń ṣàjẹ́ báṣubàṣu? Kí ló dé tó ń tápá fi ẹ̀jẹ̀? Ọmọ nǹkan tí mo sọ ó yé mi àti ẹ̀. Kí ló dé tó ń kó mi tó ń ṣàjẹ́ báṣubàṣu? Wọ́n ní tí wọ́n lè bá ṣe gbogbo wa yìí wọ́n máa kọ́.
Kejì, stop this rubbish job.
Problem.
Oya, come inside. Ẹ máa bọ̀ nulẹ̀.
Àwọn ọmọ níbo?
Come in.
Níbo? Sáyé.
Ẹ̀bẹ́ni tó lẹ́sẹ̀ ló mọ ibi
Ah, Bíọ́dún, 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 èmi ọlọ́pàá, èmi ọlọ́pàá.
Out, out. Get out of this place. Ẹ mú bọ́tà, my friend. Take him, take her out of here.
Baby, please don't do this
Lórí nǹkan mi,
Leave me alone.
now.
Just
Ṣìkẹ́mi, lórí
Please now.
stay away from here, my friend.
Baby, now.
What does it?
Bíọ́dún, lórí nǹkan mi.
Alẹ́ gbé wọlé, my friend.
Baby, no.
Ah,
Out, out, out,
Now.
ìyá
out, out.
This is my sister.
jẹ mí.
Out.
Ah, Bíọ́dún,
This is my sister we are talking about. Please.
Ṣo fẹ́ bá wọn lọ ni? Kó kúrò lọ́nà fún mi.
ó máa gbé mi lọ, Bíọ́dún.
Ẹ wo. I will get in touch with you at the next one.
Now, dẹ̀ bá wọn sọ̀rọ̀.
Mo ò ní kó lọ́nà.
Baby.
Ó yọ Ọlọ́run wa ló yọ Ọlọ́run. Gbogbo nǹkan máa ló yọ Ọlọ́run. Bí kò yọmọ ayé, bí kò yọmọ ènìyàn. Ó yọ Ọlọ́run wa ló yọ Ọlọ́run. Gbogbo nǹkan máa ló yọ Ọlọ́run. Bí kò yọmọ ayé, bí kò yọmọ ènìyàn. Òfin ajé nípele nípele o. Òfin ajé mélòó ló yẹ ayé o. Ó yọ Ọlọ́run wa ló yọ Ọlọ́run. Gbogbo nǹkan máa ló yọ Ọlọ́run. Bí kò yọmọ ayé, bí kò yọmọ ènìyàn. Ó yọ Ọlọ́run wa ló yọ Ọlọ́run. Gbogbo nǹkan máa ló yọ Ọlọ́run. Bí kò yọmọ ayé, bí kò yọmọ ènìyàn.
Kì í kúkú ṣẹjú ajá tó já. Olówó ajá tó já òun ni òṣù ajá rẹ̀. Bí Kejì ṣe fẹ́ ṣe lé ayé ara ẹ̀, òun ló ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí. Àgúnlá, àgùntẹ̀tẹ̀, wọn bá tiẹ̀ mọ́lé, kó kúrò látìmọ́lé kán lọ sọ ẹ́ sẹ́wọ̀n. N tó tọrọ òun náà ló ń rí gbà yẹn.
Mọ́mí, ẹ má bínú, ẹ má bínú, bẹ́ ṣe ń sọ̀rọ̀ báyìí sì dàbẹ́ pé ẹ̀ ń bínú. Ẹ kò wù èmi náà kí n hùwà bẹ́ẹ̀. Ó kàn yẹ pé threatening yẹn ti pọ̀ jù, ó ti pọ̀ jù, mi ò dẹ̀ mọ reason tó fi ń ṣe bẹ́ẹ̀. Ẹ má bínú ju gbogbo ẹ lọ. I am very very sorry. Ẹ lágbára Ọlọ́run, by this time next month, ẹ ti jíjọ máa wà l'Amẹ́ríkà because ara àwọn ètò tèmi àti ìyàwó mi jọ ń ṣe nìyẹn.
Bíọ́dún, mo mọ̀ pé mo ti di wàhálà sínú ayé ẹ̀. Ìdí nìyẹn tó fi rò pé bóyá mo ti ya wèrè. Ṣó wá rí ìlú òyìnbó tó fẹ́ rán èmi àti màámi lọ? Má yọrẹ lẹ́nu.
Kí ló dé?
Nítorí kò sígbà tí èmi, màámi àti Ṣìkẹ́mi ìyàwó ẹ̀ kò sígbà tá à ní padà ya wèrè.
Ṣé ẹ̀ ń gbọ́ báyìí o? Kejì, à ń gé lọ́wọ́ òun bọ̀rùka. Èwo lọ̀rọ̀ wèrè ní tó tún wà ńlẹ̀ yìí? Ẹlẹ́dàá mi ò mà ní jẹ́ kẹ́nìkankan ya wèrè inú wa o. Wèrè báwo?
Màámi, bẹ́ẹ̀ ni, torí pé kò lè pòfin ajé mọ́.
Ẹ gbà mí. Kejì, ṣó o fẹ́ yọlé ayé lẹ́mìí mi ni? Òfin ajé, òfin ajé yìí náà ni. Mo sọ fún ẹ, mo ní nǹkan kan wà nídìí ọ̀rọ̀ yìí. Èdè òfin ajé yìí èmi ò gbọ́ rí, ń bolo ti rí, kí ló ń ṣẹlẹ̀ gangan gan? Ó kọ̀ ó fẹ́ ṣàlàyé fún mi.
Ọ̀rọ̀ ti dójú kókó. Wọ́n ní a gbọ́dọ̀ wí, a gbọ́dọ̀ rò. Àmọ́ tí awo bá rí ikú, awo á rò ó. Màámi, wàhálà àti ìdààmú yín ni mo rò títí títí. Mo rò wípé ọjọ́ wo gangan ni iṣẹ́ àtòṣì fẹ́ kúrò nínú ìran wa. Ìdí nìyí tí mo fi gbé ìgbésẹ̀ lọ sí ọ̀dọ̀ alàgbà.
Mo bá ẹ yọ̀,
Lọ́n ṣeun.
kú oríire.
Ah, ẹlẹ́dàá mi ṣe o, ṣe.
Èyí tó kágbá gbogbo rẹ̀ ìpele kẹta fún ọ. Omi ajé rè gbà. Owó sí ẹni ò fi gbà. Bó ṣe wà lọ́wọ́ ẹ̀yìn. Ajé ògúngún sọ. Wàá lọ wá omi tó fi wẹ̀ tó ti gbélẹ̀.
Tó bá kù wákàtí 2 kí aago kan lù, wàá da omi ọwọ́ rẹ yìí, wàá dà sínú omi tó o ti gbé lẹ̀ láti fi wẹ̀. Gbogbo ohun tó bá wùn ẹ́ lọ́kàn ẹ̀, wàá máa ṣe ládùúrà sí i. Tó bá di aago 1 gẹ́rẹ́gẹ́, wàá fi wẹ̀. Lẹ́yìn èyí, wàá máa rájé lò, ajé abẹ́ ẹ̀mí, wàá máa rájé ránṣẹ́, ajé di tiẹ̀.
Ṣe ṣe.
Pa òfin ajé mọ́ o. Pa òfin ajé mọ́ o.
Bẹ́ẹ̀ni sà.
Pa òfin kí ni mo wí?
Òfin ajé mọ́. Ṣé sà.
Kú oríire.
Ah, ṣé sà. Ṣé mo dúpẹ́ o. Ẹ ṣé o. Ẹ ṣé o. Ẹ ṣé o. Ẹ ṣé o. Ẹ ṣé.
Mummy, má bínú pé mo ṣe ń sọ fún yín, but ìsìn náà ni Bíọ́dún ṣẹ̀ṣẹ̀ pè mí. Ó ń sọ fún mi pé òun ní appointment níbì kan very early lọ́la, pé traffic dẹ̀ máa ń pọ̀ lọ́dọ̀ àwọn yẹn, òun lè máa meet up. Wọ́n á ní kí n béèrè lọ́wọ́ yín pé ṣó possible kóun wá sùn bí báyìí lálẹ́.
Bíọ́dún fẹ́ wá sùn bí? Ìyẹn ló ṣẹ̀ṣẹ̀ wá ń sọ fún mi. Ilé ní ilé Bíọ́dún, ó ti di ọmọ mi náà nù ilé yìí. Ó lè sùn bó bá ṣe wù ú.
Ẹ ṣé mọ́mí.
Ó dàárọ̀.
Ẹ ṣé mọ́mí.
Ọlọ́run á jí wa re o.
Àmín, àmín. Hello babe. Mo ti sọ fún mọ́mí o, wọ́n ní kó máa bọ̀.
Wá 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 náà. Mom sí ńkọ́?
Mọ́mí sì ti sùn.
Oh, sure.
Ó ti sùn. So, are you thinking what I'm thinking? Yes.
Àbí rubbish wo nìyẹn? Màá gbé nǹkan sílẹ̀ ní òní bá mọ́. Ah, ṣáàjú mẹ́ta lọ́nu lẹ́ni tí mo dẹ̀ mọ̀ pé màámi ò kí fọwọ́ kọ̀ọ̀kan mi. Màámi ò kí fọwọ́ kọ̀ọ̀kan tí wọ́n bá gbé sílẹ̀. Mo gbómi sílẹ̀ mi ò rí mọ́. Ẹni tó bá ti mọ̀ pé òun lòún gbé omi mi, wọ́n kọ́ máa ṣe ni. Wọ́n máa rò pójú ọ̀rọ̀ mi yìí lọ.
Kejì!
Àwọn rubbish wo nìyẹn?
Kejì!
Àwọn rubbish wo nìyẹn?
Ẹgbẹ́ náà kejì rẹ.
Màámi.
Dúró, ṣé ojú ọ̀rọ̀ omi náà lọ ni? Lóde ń pariwo bíi pé kókè òdìlẹ̀. Mo ṣáà ti sọ fún ẹ, mo ní kó ní sùúrù, kó jẹ́ káàbùrú ẹ̀ òde. Àjù mẹ́ta lọ nínú ilé yìí. Ẹ́ èmi àti yín òde jọ lo bathroom, ìwọ àti ẹ̀ náà lẹ́jọ́ ń lò.
Kí ló ṣẹlẹ̀? Mo ń pariwo.
Ṣìkẹ́mi, kí ló dé tó lo omi mi?
Ah, èmi, omi wo?
Omi ti sawmill ni. Omi tí mo gbé sílẹ̀ báyìí ní corridor, tí mo gbé sínú bucket, tí mo ti ṣe tán kókè o, tí bá ti fẹ́ lọ wẹ̀ o, máa gbé omi mi, máa wọnú bathroom lọ, máa lọ wẹ̀. Kí ló dé tó ṣe lò ó?
Kejì máa ní sùúrù, èmi kọ́ ni mo lómi. Bọ̀ ká sọ pé èmi náà ni mo lò ṣá, torí pé èmi ni mo gbé fún Bíọ́dún. Gbà tí Bíọ́dún fẹ́ wẹ̀ lálẹ́ àná, mo dẹ̀ fẹ́ gbé bucket pé kí n lọ bá bomi sí, mo wá rí pé omi ti wà bẹ́ẹ̀, mo wá rò pé kóun lò yẹn. Bọ̀ èmi á lọ pọn mi sí.
Yẹ yẹ yẹ, mo dáràn, Ṣìkẹ́mi ti pa mí, mami, nǹkan ti ṣẹlẹ̀ sí mi báyìí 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 báyìí, ó lọ mímí, ah, Ṣìkẹ́mi ti pa mí o.
Èwo ni àkóbá nínú ọ̀rọ̀ omi lásánlàsàn kó máa nípa ẹ̀?
Ah, mami, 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 Bíọ́dún ló lo mímí, ah, mo ti dáràn.
Wà kejì.
Padà máa pọ̀, èmi ni mo gbé fún kò lò.
Ìwọ náà bá má lo mi ẹ̀ ló bá pọ̀n mí o, mi ò fẹ́ wàhálà o.
Má pọ̀n mí
Ó máa bẹ́ẹ̀ pọ̀n mí ní ìsìnjọ, a máa ní rógun à ń para ẹni lórí ọ̀rọ̀ omi.
Kí ló ń ṣe kejì? Ṣé lórí ẹ̀rọ omi náà?
Kò yé mi náà o. Bí ò ṣe yé ẹni ò ṣe yé mi náà. Kejì, àló ti fẹ́ lọ bẹ́ẹ̀ pọ̀n mí, má para ẹ̀ sí mi lọ́rùn. Kejì.
Ẹ tún fẹ́ pa mí, ẹ fi mí sílẹ̀.
Ẹ gbà mí. Omi. Omi ìwẹ̀. Kejì.
Ẹ jẹ́ kí n lọ pọ̀n mí ká má rè ṣù àbí mímọ nǹkan tó dé.
Wo, ó kọjá omi lásán o. Ṣé bí wọn náà mọ ohun tójú rẹ rí ká tó débi ìpele tó gẹ̀ yìí?
Alàgbà, kí lẹ rò pa lè ṣe?
Àfi kó fẹ́ni tó lomi ajé rẹ o.
Ẹ wo alàgbà, ìyẹn ò ṣeé ṣe. Ṣẹ́rẹ́ ni tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí? Ọkọ àfẹ́sọ́nà àbúrò mi ni. Ẹ wo ọ̀rọ̀ pé kò sówó, òun ló jẹ́ káwọn méjèèjì máa ti gbéra wọn sílé bíi lọ́kọ-láya. Ìyẹn ò ṣeé ṣe. Ah, kò sọ́nà ń bẹ. Ẹ bá mi wá nǹkan mi, ẹ jọ̀ọ́.
Wo, Kò sábùjá lọ́rùn ọ̀pẹ o. Yálà o fẹ́ o àbọ̀ ò fẹ́ o, àfi kẹ́yìn méjèèjì pòfin ajé mọ́ o.
Ẹ sàrọ̀ yóò kàn mí mọ́. Òun ló lo omi ajé, òun ló lo, èmi ò lo omi rárá. Kò sí tọ̀dọ̀ mi inú ọ̀rọ̀ yìí mọ́ sà. Ẹ jẹ́ kó mọ bó ṣe máa bá yẹ ara ẹ̀ yìí, kó kan èmi mọ́.
Ṣé o fẹ́ gbọ́? Àtiwọ́ àtàbúrò rẹ àtìyá rẹ, ẹ ìyá wèrè jẹ́ pé ẹ mọ̀ bùgìjẹ báyìí, wèrè yín yóò le ju wèrè ta lórun rẹ̀ fún ẹ lọ.
Ẹ sà, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ báyìí. Mi ì ṣe nǹkan kan mọ́. Ẹ sà, ẹ wo, ẹ jẹ́ kí n padà. Gbogbo nǹkan tí mo ṣe yẹn mi ò ṣe mọ́, mi ì ṣe mọ́. Iye omi ajé ọ̀hún èmi kọ́ ni mo lò. Ẹ yọ mí kúrò nínú gbogbo ẹ̀, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Rántí o, gbogbo ohun tá a sọ ń bì yìí o, etí kẹta ò gbọdọ̀ gbọ́ o. Ohun tó dó bá ti dé kì í rí ìta mọ́ o.
Alàgbà, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Aláìṣòpònú. Nǹkan ní nǹkan, èèyàn gbé nǹkan ẹ̀ sílẹ̀ báyìí. Òpònú dẹ̀ ló gbé. Ah! Ah! Ah!
Ti padà dé. Kejì, mo rẹ́ni kejì, mo rẹ́ni kejì. Ẹ̀mí ló ní mo pè ẹ́? Ẹ̀ẹ̀mẹ́ta. Ó mọ̀ pé mi ni mo bí ẹ. Èmi tí mo dẹ̀ bí ẹ, mo mọ̀ ẹ́ dáadáa. Mo mọ̀ pé o nífẹ̀ẹ́ mi, o dẹ̀ nífẹ̀ẹ́ àbúrò ẹ. Ah ah, nǹkan ò le kankan kan báyìí rí. Mo mọ̀ pé ọ̀rọ̀ omi tó wá mú lọ́wọ́ tó dì mọ́wọ́ yìí, nǹkan kan láti wà nídìí ẹ̀. N tó wá wà nídìí ẹ̀ yẹn gangan gan, mo fẹ́ mọ̀.
Òótọ́ ni, nǹkan kan wà nídìí ẹ̀.
Mo sọ bẹ́ẹ̀ náà, mo kárí ọkọ mi, mo fẹ́ gbọ́.
Màmí, ṣó right kí ẹni tó pè ní aspiring boyfriend àbọ̀kọ àbí kọ̀kọ̀ kó wá wá sílé àná kó wá sùn débi tá rẹ̀ máa fi balẹ̀ tó máa gbé omi tó máa wọnú balùwẹ̀ pé òun fẹ́ wẹ̀? Màmí, ṣó right?
Kejì, ṣé nǹkan ò máa ṣe ẹ́? Ẹ ó yẹ ń béèrè. Torí tí mò ń bí ẹ kọ́ ló ń dá mi lóhùn. Àtiwọ́ àtèmi, a jọ mọ̀ pé Bíọ́dún yìí àfẹ́sọ́nà àbúrò ẹ̀ ni. Bíọ́dún dẹ̀ sọ fún mi pé òun fẹ́ wá sùn nínú ilé kó tó di pé wá. Torí pé ibi tó ń jí lọ láàárọ̀ yìí, ó súnmọ́ ọ̀dọ̀ tiwa ń bí ju ọ̀dọ̀ tiẹ̀ lọ. Ẹ ṣé pé wá sùn nínú ilé wa ń bí, ìṣọ́ èèwọ̀ wà ń bẹ̀ ni.
Mami, ó burú, ìwà ìlójútì ni, ìwà ìlójútì ni. Let's call a spade a spade. Ẹ má yẹ ká pè ní big spoon.
Ìwà stop jọ. Ah, stop, kí ni kọ́tọ̀kọ́tọ̀ tó ń sọ? Èmi mọ̀ pé nǹkan wà ń bẹ̀. Kò tí ẹ̀ dìgbà tó bá tó sọ pé nǹkan wà ń bẹ̀, and èmi mọ̀ problem ẹ̀. Yes, I know what your problem is. Ó ń ká ẹ lára ni, ó ń dùn ẹ ni, torí bẹ́ẹ̀ mi àti Bíọ́dún ṣe wà. Jọ sọ fún mi, ṣé èmi ni mo stop ẹ láti má ní ọkọ tiẹ̀? Ṣé èmi ni mo di Bíọ́dún ilé ayé tiẹ̀ mú ni?
Ah.
Yes now, mọ́mí no now, ṣe bẹ́ẹ̀ rí, èmi náà mo ṣáà ti dákẹ́. Ṣé mi ò pé ṣòtò ni? O complain, o sọ̀rọ̀ mi títí látàárọ̀. Mo bucket kan ni mo lò ó. Mo pọn bucket méjì síbẹ̀ fún ẹ, o tún ṣì ń sọ̀rọ̀. Ah, jọ̀ọ́, mo mọ nǹkan tó ń dùn ẹ́ gangan, mo mọ̀, mo mọ̀, mo mọ̀. Now let me tell you so that you will just understand. Èmi àti Bíọ́dún báyìí láti jọ wa, kò dẹ̀ sí nǹkan kan tó lè separate wa because mo mọ̀ pé ò love Bíọ́dún, o ò tiẹ̀ like ẹ̀. Pé o like ẹ̀, o like ẹ̀, kò sí ìtọ́kàn mi. As long as tẹ́mi ti like ẹ̀, tí mọ́mí like ẹ̀, mọ́mí dẹ̀ support gbogbo nǹkan tó kù yẹn, wàhálà ilé ayé ẹ̀ ni kó lọ wá Bíọ́dún ilé ayé tiẹ̀ tó sọnù kó má wá kiri.
Mami, ṣe ń gbọ́, ó mà lè like ẹ̀.
Ah, mo like Bíọ́dún. Ah, mo like ẹ̀.
Mo like Bíọ́dún. Ah! Ó dáràn. Ẹgbọ́n ọ̀rọ̀ burúkú tó sọ sí mi pé ṣé mo lòun ní kí Bíọ́dún bá wà ní ayé mi ni. Bá mi ṣe gbọ́, ẹ̀yin náà tún wá lẹ̀ like ẹ̀. This is cheating. Ẹ cheat ẹlẹ́dàá mi. Corruption at its peak. Ah, ẹlẹ́dàá mi o. Ìrẹ́jẹ lẹ́lẹ́yẹ ẹlẹ́dàá mi. Ah, mi ní gbà. Bá mi ní gbà.
Kejì.
Omi tó yẹ kí n fi wẹ̀ lọ́jọ́ náà tó máa sọ wá dolówó, tó máa sọ wá dọlọ́rọ̀, ṣe bóun ní Ṣìkẹ́mi gbé fún Bíọ́dún. Èyí ló sọ Bíọ́dún dọlọ́rọ̀ òjijì tó wá dà mí sínú wàhálà ní ayé. Màmí, mi ò fi ọjọ́ kan nísinmi látijọ́ tí Bíọ́dún ti lówó, nítorí pé èmi gangan ni mo dúró fún gẹ́gẹ́ bí onídúró nílẹ̀ ajé. Bíọ́dún òun kò fi ajé, kò fi ajé mọ́. Gbogbo ìgbà tó ń tàpá sófin ajé, èmi ni mo ń jìyà ẹ̀.
Ẹlẹ́dàá mi o.
Èmi ni mo ń jìyà ẹ̀. Lẹ́fi rò pé bóyá mo ti ya wèrè, èyí ló fa gbogbo kíkanra tí mo máa ń kanra. Ṣé wàá rí i pé kò sí wàhálà?
Ẹlẹ́dàá mi. Ah, ò ṣe dáadáa. Ilé eléyìí náà ti pọ̀ jù. Ti pọ̀ jù.
Ìgbà táwọn olórin Islam wá dé báyìí, àwọn dúró sápá ọ̀tún.
Ta ni?
Àwọn olórin Kìrìsìtẹ́nì wọ́n dúró sápá òsì.
Olórin.
Hip hop wà wájú. Àwọn tí fújì wà lẹ́yìn.
Ṣìkẹ́mi, ọ̀rọ̀ tí ń yàtọ̀.
Ọ̀rọ̀ tí bonanza wà wà báyìí.
Ah, ó ti ń yàtọ̀.
Wọ́n wá bẹ̀rẹ̀ zẹ́.
Ó ti ń Kejì.
Ìyẹn wọ́n sọ pé kò tu àná.
Ọ̀rọ̀ tí ń yàtọ̀. Kejì.
Pòkòtù àbà. Kí ló fẹ́ pàjọ́?
Nǹkan ti ṣe mí o.
Olúwa Ọlọ́run mi o.
Nǹkan ti ṣe mí o. Nǹkan ti ṣe mí o. Nǹkan ti ṣe mí o.
Olúwa Ọlọ́run mi o.
Káyọ̀ tẹ̀gàn kúrò, ọ̀tọ̀ ní kọ́hún láwùjọ àwọn òkúta, ọ̀tọ̀ ní Afọláyan láwùjọ àwọn ọkùnrin.
Mo wá ìfẹ́ ẹni tó máa fẹ́ mi fẹ́.
Ó rẹwà lóbìnrin, ó níwà, má jẹ́ kí n tán ẹ, Tiwalọ́lá, mo fẹ́ fi ẹ́ ṣaya.
Kí ló dé tẹ̀ ń tẹ̀lé wa kiri?
Wo bí. Dẹ̀yìn lẹ́yìn ọmọ mi. Àwọn agbófinró ni mo máa pèlé ẹ lórí. Olórí burúkú aláyé bàjẹ́.
Nǹkan méjì ni mo fẹ́ gbà lọ́wọ́ ẹ. Àkọ́kọ́, mo fẹ́ kó o délé kó o sọ fún ìyàwó ẹ wípé ẹ kiri mi ò tí ì kú, kó má dábàá àti fàwọ̀ ẹ̀ṣẹ̀ gbẹ̀dú. Ẹ̀kejì.
Ah, èmi ò ṣe o, torí kóńdó kọ̀kẹ́ pàjá, kó mọ kọ́kẹ́ ń péjọ.
Bóyá kó o dí ìsà ejò kó o dẹ̀tẹ̀ mọ́.
Mo ní kò lè ṣẹlẹ̀. Ó di ẹ̀yìn ìgbín ká tó fi kàrà wọn hàn kòkò. Odò tá a bá ti torí ọmọ dá, a kì í ti torí ẹrú rú. Ó máa fi òpin sí ìfẹ́ ìwọ àti tiwa lẹ́nìí.
A máa fi ọ̀rọ̀ yìí ṣe bí ilẹ̀ bá mú mi kì í bì ní.
Tákàrà bá wa tún ṣekú ńkọ́?
Bójúmọ́ bá mú òye àlà.
Sórí ìfẹ́ mi àti ẹ, ó ti dé ìkóríta ìkẹyìn bá ṣe wà báyìí, mi ò ṣe mọ́.
Kí wàá ní ṣíṣe gan-an báyìí?
Kò yé mi náà.
Yé! Ẹ gbà mí o!
Ọ̀rọ̀ ayé díjú kò yẹ.
Ah, ẹ̀sìn dé.
Díjú kò yẹ nìkan.
Yé.
Kí ló ṣẹlẹ̀?
Wàá kọ Akọ́ládé Agbájélọlá, wàá kọ sígbà díẹ̀.
Ẹ ṣe jẹ́ kí n kọ Agbájé Sàlámì láyẹyẹ.
Ṣé o mọ mọ́tò wa?
Ah, very well.
Wàá gba Lambo lálejò.
Lambo! Mo yọ, ṣé Bọ́lá ti wà ń bí ọ̀rẹ́ dì? Wọ́n ṣe ní kí n kọ Dr. Sikiru Ayinde Barrister kan wá bracket late kí n fi wà in memory wọn. Surprise!
What is her means of livelihood tó fi di wípé ó ń ra mọ́tò fún ẹ?
Ní gbogbo ara ẹ pátápátá, tí n bá ti rí bàdí ẹ bóyá dúró báyìí, omi á bọ́ lójú mi.
Kí ló ń pa yín lẹ́kún?
Tears of joy.
Èmi ni o. Ṣé rí wá tèmi gan wáyé, mo wá ganu sí ni.
Ẹ wá ganu sí.
Fọláwẹ̀.
Ẹ káàsán, tá lẹ béèrè?
Orúkọ tèmi ni Fọláwẹ̀ náà, Ìyáàfin Ọmọfọláwẹ̀ Akọ́ládé Agbájélọlá.
Ìjẹ́ ẹ ṣe pálapàla.
Ẹni sùúrù. Màmá yín lẹ pupa ò máa ránkì.
Ó lè.
Màmá máa ránkì.
Ó lè.
Ẹ má gbà fún wọn, ẹ má gbà fún wọn rárá.
Kí ni right tó ní láti bọ́ síta láti máa lọ claim nǹkan tí mo fi tọrẹ ń ta?
Lè dá mọ́tò yẹn padà, ìdí ti jẹ́.
Wá, ìdí tó jẹ́ yẹn tí ìdí yẹn ò bá jẹrà bá mi kọ. Àjẹ́ ayé lásán lẹ́yìn, ọmọ àjẹ́ ọ̀run lèmi, ẹ kọ fún mi. Má lọ síbo.
Jẹ́ ká bẹ́ẹ̀ tiẹ̀.
Kí ló máa ṣe yín?
Gbọ̀ngàn ò ní kíje.
Ṣé ń gbọ́?
Ẹ lọ kú dànù. Abẹ́ yín ti jọ. Ọkọ yóò la yín mọ́. Jọ.
Àwọn SARS máa mú ẹ lẹ̀, abẹ́ ẹ jẹrà.
Ẹ
Máa lọ ọmọ òṣì.
Ayé ayé jì gángan o, ọmọ ọlọ́fà gọ̀. Ibi ó bá rí lórí dé, ìrìn àjò jì gángan sáré mọ́. Mo ní ọkọ̀ Túndé. Òṣì kò dára, kórí má fòṣì bẹ̀ wá wò dédé o. Àlọ́ òṣì kò sunwọ̀n, kórí má fìyà dá wa wò. Ìbẹ́ni tó lẹ́sẹ̀ ló mọ ibi tó ti ń ta. Bẹ́ẹ̀ni wọ́ bàtà ló mọ bí ó ti ń ta níka ẹsẹ̀. Mọ́rin jìnnà mo wá lọ, bẹ́ẹ̀ni bá lọ ló bá kú. Mọ́rin jìnnà mo wá dé, ìdánibádé ló yẹ kó gbadé o. Mọ́rin jìnnà mo wá lọ, bẹ́ẹ̀ni bá lọ ló bá kú. Mọ́rin jìnnà mo wá dé, bẹ́ẹ̀ni bá dé ló yẹ kó gbadé o.